Sọ fábùrò ìyá Mohbad pé ká jẹ́ káwọn èèyàn mọ ibi tí wọ́n tò sí. Ok, ẹni tí yóò bá jà fún justice kò ní nínú ọkàn tèmi o, kò wú òun láti jà fún ẹwúrú ìyá Mohbad sí.
Ṣé mo mọ́ sọ, Aláàjì?
Ẹ má tẹnumọ́.
A ti mọ wípé ibi tó ń wá rèé.
Ìyá Mohbad ló bí ọmọ ẹ̀. Kò dẹ̀ declare pé òun wá justice, kò dẹ̀ tijú.
Àdẹ̀ fọlọ́pàá wọn pé kí ló dé tí ó jà fún justice.
Kódà ọlọ́pàá gan ò lè bí léèrè pé wáyé tó jà fún justice.
Opinion tí bóun ṣe Bẹ́ẹ̀ ni sà.
Tó wù nìyẹn. So now, ẹni tó bá ní òun jà fún justice bí aláìjà fún yẹn, ìyẹn ni kẹ́ má jẹ́ kó ṣẹlẹ̀. So àǹtí yẹn wá ṣàlàyé ọ̀rọ̀. Nínú àlàyé ọ̀rọ̀ tó wá ṣe yẹn ló jẹ́ ká mọ̀ wípé ó túmọ̀ sí pé ẹni yóò support Wùmí bí ìgbà tẹ́ni yóò kàn mọ nǹkan tó ń ṣe ni.
Ah, Aláàjì.
Torí wọn support Wùmí.
Ó lè mọ tó ń ṣe.
Àwa arípa àti Fọláṣadé yẹn, fídíò ẹnìkan ló send ẹ̀ sí mi.
Nígbà pé lọ́kàn lé tọkọ náà bá sọ fún pé ẹgbẹ́ ọ̀gán ò jà fún òkú ọmọ rẹ̀, kí ni má fi tiẹ̀ kó bá àwọn ọmọ tèmi.
Má fi tiẹ̀ kó bẹ́ mi.
Aláàjì, ẹ̀jẹ̀ ẹ̀já tó àárín yẹn o.
Àlàyé ọ̀rọ̀ wa pọ̀ tí àǹtí Fọláṣadé yẹn ṣe, àmọ́ kókó tó wà ń bẹ̀ òun làwọn máa gbé yẹ̀wò.
Wọ́n
Òun ni lórí ọ̀rọ̀ international passport tí Wùmí àti ọmọ rẹ̀. Ibẹ̀ mo ti wá rántí ọjọ́ tí wọ́n ní wọn jẹ́ kán jàmọ̀là, tí wọ́n ní wọn jẹ́ kán bàbá Mohbad jàmọ̀là, pé wọ́n lé wọn pé kán lọ́ máa jẹ́ nínú ṣọ́ọ̀ṣì.
Wọn àdẹ̀ gba orúkọ ọmọ lọ́wọ́ bàbá Mohbad.
Pé wọ́n dẹ̀ gba orúkọ.
Wọ́n dẹ̀ wọ́nu ẹ pé wọn ò gbọ́dọ̀ ṣe fídíò, wọn ò dẹ̀ gbọ́dọ̀ ya fọ́tò.
Ọ̀rọ̀ tí àǹtí Fọláṣadé sọ yẹn ló wá mú mi rántí pé òkè àná wá sọ̀rọ̀ nípa táwa ò gbọ́ rí nípa international passport Wùmí àti ọmọ ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ kí àwọn ará lé.
Ìtọ́rọ̀ kí n tó kí ọ̀rọ̀ ìtọ́rọ̀ àfi máa ń yẹra wa ni pé Aláàjì ń gbàwẹ̀, àwa náà ń gbàwẹ̀, ọ̀rọ̀ wa ń yẹra wa. Kò sí pé tálájì bá sọ̀rọ̀ á jiyàn.
Bẹ́ẹ̀ ni.
Àbí tá a bá sọ̀rọ̀, Aláàjì ò jiyàn.
Òun ni wọ́n fi sọ pé àáfàá sọ̀rọ̀ òjò kù.
sọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni. A kí gbogbo ilé o pé a kí yín pé a tún ti dé sí abala ẹlẹ́ẹ̀kejì current affairs ti tọjọ́ tòní. Alákọ̀ọ́kọ́, mẹ́bùdó pé àkẹ́wà múmìnì àti múmìnà, àfi àkókò àkí gbogbo múmìnì àtàwọn múmìnì òdodo pátápátá pé a kú òǹgbẹ o, a kú àtìlọ lágbára ọlọ́ọ̀bà òkè ọlọ́ọ̀ gbàdúrà wa. Bẹ́ẹ̀ là ń kí àwa ẹlẹ́sìn onígbàgbọ́ náà pé a kú àtìlọ àwẹ̀ yìí.
Ẹ dẹ̀ kí àtọ́ wà lórí rédíò àti lórí Facebook àti TikTok pé wọ́n lè máa forúkọ wọn ránṣẹ́ báyìí o.
kan náà ni. Gbogbo ẹ tẹ́ wà lórí Facebook pátápátá àti orí TikTok, a ti padà sí bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ lórí system wa wípé nọ́mbà wa ó ti wà active.
A máa kí wọn o. Láti máa kí yín káàbọ̀.
Ẹ lè máa send message kẹ ẹ pé ẹ ti ń gbọ́ wa ò kádẹ̀ kíyín bá a ṣe máa ń kíyín tẹ̀sọ̀tẹ̀sọ̀, bá a ṣe máa ń kíyín ní tayọ̀tayọ̀. Àwọn òkè kíyàn tó lógun tó lógun níbí. A tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Ẹ jọ ogun ẹ ta lórí Facebook, ẹ máa ṣí ẹ, pàápàá jùlọ ẹ̀yin aláwẹ̀ o, ṣí ẹ o gbowó o. Ẹ ṣeun, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ kí wà.
Ẹ wò ó, mo fi àsìkò yìí mo fi kí gbogbo àwọn èèyàn tí àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn alálùbáríkà, àwọn èèyàn tó jẹ́ wípé kò sígbà tá a bá dé tí wọn ò ní wò pé ẹ jẹ́ ká wo ntọ́ gbédé, ẹ jẹ́ ká dá sí ntọ́ gbélẹ̀, ẹ jẹ́ kí àjọ kájọ mú nǹkan sọ ẹnu ẹ kì tó wá jẹ́ pé ká kọ̀ sọ ẹnu lásán ká fi ṣara rin dín.
Kájọ fòkèlè rún bẹ̀, kájọ fòróró jẹ́sú.
Irọ́ òróró.
Alájà, àwọn òfòróró jẹ́sú nínú àwẹ̀. Nínú àwẹ̀.
Àwọn òtí ẹ̀ fòróró jẹ́sú mọ́. Alájì, kí ló dé tó jẹ́ pé òróró lẹ́yìn fẹ́ fi jẹ́sú? Ẹ rí sandini àtẹ̀yìn bẹ̀ ẹ.
Tálájì bá fi jẹ́sú ó dá o. Mo ti fòró jẹ́sú lé, ìyàwó mi wò mí bí aláìsàn ni o.
Ẹ̀hẹ̀, so kájọ fi ẹyin kájọ fi jẹ́sú lọ́wọ́ tá a wà yìí.
Ẹ ń bá fẹ́ fún mi ní nǹkan tó sì fẹ́ ń dúpẹ́, tó fẹ́ fún mi ní nǹkan tó fẹ́ ń dúpẹ́, tó bá ṣe iṣu, nǹkan méjì lẹ lè fi sí tí màá fi dúpẹ́ lọ yín. Ẹ bá lọ rò pé ẹ bá ń dín ẹran, ẹ bá ń dín iṣu, èrò kí lẹ pé ẹyin gẹ́gẹ́ tẹ bá fẹ́ ń gbádùn ẹ, ẹ bá ń wá epo pupa tó jẹ́ pé kò tí ì yọ̀ tán, iṣu yẹn ni yóò máa yọ.
Yóò máa yọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ṣe é mọ̀rú àwọn oúnjẹ yẹn? Iṣu yẹn wá gbọ́dọ̀ fọ́.
Ó gbọ́dọ̀ fọ́, Alájì, wọ́n á da epo lé lórí. Alájì tó adé iṣu yẹn, ká má fi iyọ̀ tó pọ̀ sí iṣu yẹn o. Iyọ̀ ní ká fi epo yẹn ní ká fi iyọ̀ sí.
Àwọn yìí ti já.
Alájì.
Èmi tí mo fẹ́ sọ náà nìyẹn pé Aláàjì ṣẹ̀dẹ̀ ṣé.
Alájì, epo yẹn ní ká fi iyọ̀ sí.
Sísì ti lù
Epo yẹn ṣe kí ká wá dà sórí iṣu tó ti fọ́ yẹn, ká wá dà sórí iṣu tó ti fọ́ yẹn, wá máa yọ lórí iṣu yẹn lọ́wọ́.
Iṣu ló máa yọ
Ẹ má fi fọ́ọ̀kì jẹ, ọwọ́ ni kí ẹ máa fi jẹ, Alájì.
Ọ̀dà, kò sí wàhálà. A mo kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sàn, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook pátápátá, a kí yín o. Balógun Babájídé lórúkọ tèmi. A ti dé o, a tún ti gbèdé. Ẹ wá bá wa dá sí i nítorí tọ̀tẹ̀ yìí àárí ọgbọ́n kan tàbí méjì kọ Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ̀yin aláwẹ̀, Ẹ ní bínú.
Àṣírí tiẹ̀ ti tú.
Ẹ máa ṣí ẹ orí Facebook nìkan láti fẹ́ gba ìpè ní èní.
TJ.
Tí ẹ bá fi lè ṣí ẹ bó ṣe yẹ kẹ́ ṣí ẹ, ẹ máa ní problem.
Ẹ wo tájà tó wà ní
Àdẹ̀fẹ̀ gbọ́ pé ẹ data mi tán lórí rédíò.
Data mi tán lórí.
Ni mo sáré wá sórí Facebook.
Ẹ tí dátẹ̀ bá tẹ́ kọ́ mọ́ wulẹ̀ pé mọ́ o.
Ẹ̀hẹ́. A ti dé báyìí o.
Adé o.
Ọjọ́ mélòó ló kùnà tí ilẹ̀ ní ìbáṣu?
Báṣu, àwẹ̀ wa yóò kú.
Ó máa kú Mẹ́rin, mẹ́rin ni.
Mẹ́rin. Mẹ́rin ni. Tí ta bá ṣínú lálẹ́ òní.
Mẹ́rin ni. Bẹ́ẹ̀ ni, tá a bá ṣínú lálẹ́.
Ebi
Ẹ bá bá wa aláwẹ̀ kàwé.
Ẹ má bá wa
25 lọ́mọ pé.
25, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó lè pè 30, ó sì lè di 30, ṣùgbọ́n ẹja máa kà lọ bó ṣe ń lọ bí aláàjì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa Kìrìsìtẹ́nì náà, àdẹ̀kọ́ àwẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni. Akọ àwẹ̀ akọ àti lọ, bẹ́ẹ̀ ni.
Àmọ́ ayé ẹ̀sán kankan lẹ́ẹ̀kan, ẹ ní àwa múmìnì àtàwa múmìnà.
Náà òdodo ẹ̀.
Ẹ tún wá ní àwa Kìrìsìtẹ́nì.
Ẹ̀yin náà.
Ibùlẹ̀ yìí kò Ibùlẹ̀ yìí kò fẹ́ dúró sí.
Má sọ wájú aláàjì.
Àṣé èmi ọ̀gbọ́n tẹ́lẹ̀.
Aláyì, ibùlẹ̀ àwọn kan fẹ́ dúró
Mo fẹ́ wọ́n sọ̀rọ̀ tó kí n padà.
Ó fẹ́ rán yín létí ní aláàjì.
Ó dà, ó dà, ẹ ti dúró ní dúró àyè.
Tí máa láwọn múmínà àti múmínì tí máa sọ pé àwọn kìrìsìtẹ́nì, mùsùlùmí àti kìrìsìtẹ́nì, Ọlọ́run kan náà là ń sìn.
Ọlọ́kan náà là ń sìn.
We are serving one God.
So wọ́n ti ní wọ́n kò síbi tá a dúró sí, kò síbi tá a dúró sí, Ọlọ́run kan náà la jọ ń sìn báyìí sìn. Kàlájì a ti dúró síbi ibi tó bá ti mú kálukú ni kò dúró sí. Ọlọ́run kan náà là ń sìn báyìí.
Ọlọ́run kò ṣeun, kálukú padà sórí rílíwọ̀n àti Saidi rẹ̀.
Alájà, àwọn olè ayé àti kékeré ni mo ti ń bá ilé ayé bọ̀.
Àbí èmi kan rí.
Géètì là ń gbé bòtó àti ń dìgbà wẹ̀ báyìí, òjèlé ti máa rí mi lálẹ́.
Àbí? Kódà èmi kan rí pé.
Àti nìlá tó jèdè géètì kò jìnnà ẹ̀ tẹ́ àti gbolúyoro tẹ́ mo délé nu.
Kò ń jìnnà, kò ń jìnnà rárá.
Tó ẹ̀yin aráalé, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀ Ghana. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, a sọ fún yín pé àbúrò ìyá Mohbad wọ́n padà sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ, ó jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbọ́ rí. Bí ó bá jẹ́ pé àwọn jẹ́ bí ẹ̀gbọ́n ẹni tí Wùmí ń fẹ́ kápùtẹ̀ bẹ́yẹn, bóyá làwọn fi màṣírí yẹn. Wọ́n ní Wùmí ṣe international passport kan. Wọ́n ní passport yẹn, orúkọ ti Wùmí àtorúkọ Liam. Wọ́n náà fọlọ́ ń búra, alọ́ba ò hàn nínú passport yẹn. Wọ́n ní so ìtàn fẹ́ fàyọ ni pé ìgbàkigbà tí Wùmí bá fẹ́ sọ̀rọ̀, kó mọ̀ pé bàbá Mohbad ní bàbá ọkọ rẹ̀ mọ́.
Níbi tó dá wọn lójú dé.
Àwọn àṣírí tó wà nídìí ọ̀rọ̀ yẹn, òun la fẹ́ ṣàlàyé fúnra wa. Ibi tá à ń lọ lórí ètò nìyẹn. Ẹ já sáré délé iṣẹ́ Kibla Time.
Ẹsẹ̀ kan.
Tá a bá ti kúrò, á padà sórí ètò. Ẹsẹ̀ kan náà la fẹ́ sáré gbé débẹ̀.
Kò sí wàhálà.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì lọ́dún yìí, a ti sọ fún yín o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ẹ̀ débẹ̀ rí rárá, tẹ́ ṣẹ̀ fẹ́ lọ sí Mẹ́kà fún ìgbà àkọ́kọ́, iléeṣẹ́ Kibla Time wọ́n ní kẹ́ ẹ̀ tètè pé àwọn, nítorí pé owó tí àwọn fẹ́ gbà lọ́wọ́ yín kò ní pọ̀ tó iye tí gbogbo èèyàn ń pè é. Fún gbogbo èèyàn alálàájì tuntun, ẹ̀yin tẹ́ pẹ́ ṣẹ̀ fẹ́ lọ Mẹ́kà lọ́dún yìí, aláàjì, alájà, abẹ́yìn tẹ́ ẹ ti lọ tẹ́lẹ̀, tẹ́yìn náà tó fẹ́ padà lọ, abẹ́rẹ́ tó fẹ́ rán yẹn lọ Mẹ́kà, abẹ́rẹ́ tó jẹ́ pé tó bá ṣáà ti jẹ́ pé Mẹ́kà ọdún yìí tó jẹ́ pé hajj, umura kọ́ o, ṣe pé umura ti ń lọ lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj yẹn, Kibla Time ní àwọn fẹ́ dín owó fún gbogbo àwọn tó bá fẹ́ tẹ̀lé àwọn lọ.
Umura ti lọ.
Price tí wọ́n dẹ̀ lò gan, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time. Ẹ jágbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain Inter. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kiblatain lẹ́ẹ̀kan sí kẹ́yìn náà pè wọ́n. Ìyẹn fẹ́yìn tó jẹ́ pé bóyá ẹ̀kọ́ nọ́mbà wọn sílẹ̀ dáadáa. Nọ́mbà yẹn rèé, ẹni tó ní iléeṣẹ́ gangan ló máa gbé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyí. A sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook ipe tẹ́ bá ti wọlé, ẹ máa bá wa share ẹ̀. Tẹ́ bá ti wọlé sórí Facebook, àtẹ̀yin tẹ́ jẹ́ aláwẹ̀ tẹ́ fẹ́ gba ẹ̀bùn àwẹ̀ o, àtẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ ń support nǹkan tá à ń ṣe, tẹ́ bá ti wọlé sí Facebook, ẹ bá wa share program yẹn. Ẹ kàn má ṣe ṣe pé à jẹ́ kí n lọ tẹrúkọ mi sí kán kí èmi náà lórí public. Ẹni téèyàn máa kí á jẹ́ pé òun náà kí wa. Ẹni tó dẹ̀ kí wa lẹ́ni tó share program wa. Ẹlòmíà kan lórúkọ mi ní ayé bọ̀bọ̀ láti bí báyìí, wọ́n fẹ́ ká kí àwọn, but àwọn ò ní share program wa.
Àbí?
Wọ́n dẹ̀ fẹ́ ká kí àwọn. Láfi máa sọ pé bá fẹ́ kí wa, táwa náà fẹ́ kí, ẹ jẹ́ á pàdé ní orí eléyìí.
Orí eléyìí.
Ìyẹn lórí studio line. Ẹ já lọ wo àwọn tó yẹ kí wọ́n ti wọlé tí wọ́n ti kí wa sí bíbá yìí. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a kí Lọ́lí Mama, ìyẹn matron wa.
Ìyẹn matron.
A kí matron wa pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti dórí ètò ká tó dé.
Excellency.
A kí matron wa, Lọ́lí Mama, mama olóyè rẹpẹtẹ, because ibi tá a conclude sí ni pé tá a bá ní ká máa ṣẹ̀ka orúkọ wọn yẹn, ó ti
Royal. Ibẹ̀ láti parí ètò.
Á fẹ́ gba time.
Torí mú
Lọ́lí Mama gan òde kì í like pé à ó kọ́ ẹ fẹ́ jẹ́ kí àárín ètò àárín ẹ̀gán máa fẹ́ bọ́rìn gbà mí ní bàbá kan wá ní, ǹjẹ́ mo mọ̀ pé gbogbo orúkọ tí Lọ́lí Mama nìyẹn, ká bá wọn kó sínú báàgì kan, pé báàgì yẹn náà kàn fún máa jẹ́ pé tá a bá ti wo orí ètò, tá a bá ti kí wọn pé màmá olóyè rẹpẹtẹ, ó ti cover gbogbo
káwa sí ilé
Ló bá tán.
kìnnì kan màmá, kìnnì kan màmá, kìnnì kan màmá, kìnnì kan, pé so aláti regulate kìnnì yẹn dáadáa.
Màmá olóyè.
So akílọ́lì màmá, káàbọ̀ sórí ètò, màmá olóyè rẹpẹtẹ.
Olóyè rẹpẹtẹ.
Ẹ̀rí kó simple. Tó lẹ́yìn ìgbà yẹn, kí a kọjá lọ sí ọ̀dọ̀ mọ̀mọ́ yanyan, Chief Mrs Adébọ́lá Harrison Mọ̀mọ́ yanyan, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Harrison Ọbáfẹ́mi.
Àǹtí Yétúndé láti Badagry, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, a kí gbógun mi gbogbo lé pé wọ́n káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Adẹ kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
A kí wọn.
Wọ́n làwọn kí ọkọ àǹtí Ramota o, pé happy married life o. Wọ́n là kí Akímọ̀rẹ́mí Àjàsòrò Ìyé Èkìtì.
Ó dà.
Talọ́kọ̀?
Àwọn ni ẹ̀gbọ́n àǹtí Ramota ti lóyún.
Congratulations.
Ẹ̀yìn ò tiẹ̀ mọ̀.
Àwọn Ìjẹ̀bú wọn ẹbẹ̀ láti máa bá.
Akímọ̀rẹ́mí Àjàsòrò Ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Àǹtí Tóyọ̀ láti Kòròdú, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Mr Giwa Emmanuel láti UK,
Akí wọn káàbọ̀.
Kí
ẹ káàbọ̀. Adẹ kí Mrs Lawal láti Chicago pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Ẹ kú ètò.
A kí wọn káàbọ̀.
Akí ẹ kú ètò. Karim Adédèjì, akí wọn pé wọ́n káàbọ̀. Akí Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀.
Amẹ́ríkà.
Adẹ kí Grandma Busari láti Canada. Akí Mr Samuel Òṣìbànjọ láti Canada pé àwọn náà wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, ìyẹn grandma wa láti Amẹ́ríkà, A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn. A kí wọn.
A dẹ̀ kí àwọn Alájà Fatima méjèèjì.
A kí wọn káàbọ̀.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, pẹ̀lú Alájà Fatima grandma àwọn boys.
Káàbọ̀.
Alhaji Tajudeen láti Verona ní Italy.
Italy.
A kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí ẹnjìnìà Kúnlé Ibrahim láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
A kí àwọn náà pé wọ́n káàbọ̀. A kí Lady Adéjọkẹ́ Gíwá David, mọ́mí wa dáadáa láti United Kingdom.
Ẹ káàbọ̀.
Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́.
Àtàkùrẹ́.
A kí wọn pé àwọn náà káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, a kí Mrs Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
A kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà.
A kí Mrs Taiwo Èkó Jẹ́yọ̀.
Jẹ́yọ̀.
A kí wọn káàbọ̀. Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Kí wọn. A kí wọn káàbọ̀.
A kí Mrs Margaret Agboola láti UK, grandma làwọn náà, Mrs Margaret Agboola.
A kí wọn káàbọ̀.
A kí wọn pé wọ́n káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò, àti Mr Bashiru láti Belgium.
Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Akínwọn
So bí àwọn ìbá tó ṣe ń wọlé, a máa ṣàlàyé fáwọn èèyàn, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má gbàgbé, ẹ máa bá wa share ẹ̀, kí ẹ dẹ̀ máa tẹ̀lé wa bí a ṣe ń lọ lórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
DJ Babji.
Bàbá.
Gẹ́gẹ́ bí nǹkan tí a sọ, èmi ò gbọ́ ọ̀rọ̀ yẹn rí, ìyẹn ọ̀rọ̀ tí àǹtí Fọláṣadé tí wọ́n jábúrò ìyá Mohbad gbé jáde yẹn. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, èmi ò gbọ́ rí wípé wọ́n ní Wùmí ṣe passport títí ẹ̀ pẹ̀lú tọmọ ẹ̀. Kò sí nǹkan tó burú nínú pé Wùmí ṣe passport tó fẹ́ fi travel, ṣùgbọ́n n tí wọ́n ní Wùmí fi sínú passport yẹn ló jẹ́ nǹkan tó yani lẹ́nu. Wọ́n láti tiẹ̀ àti tọmọ, wọ́n ní kò sórúkọ Alọ́ba ń bẹ̀. Àǹtí Fọláṣadé tó wá jábúrò ìyá Mohbad wá ní n tó wá yà wọ́n lẹ́nu ni pé Wùmí tó lè gbọ́n ọgbọ́n kó ṣe passport, kó má forúkọ bàbá Mohbad tó jẹ́ Alọ́ba tàbí ká lórúkọ Alọ́ba family, kó má fi sí inú orúkọ Liam tó wà lórí páálí passport, kò dẹ̀ sí Alọ́ba ń bẹ̀.
Sí.
Wọ́n ní Wùmí dẹ̀ ń jókòó láti claim property Alọ́ba tó jẹ́ ti Mohbad. Làǹtí Fọláṣadé yẹn fi ní ẹ̀rí tó dájú wà o. Mo dẹ̀ sure pé nínú bó ṣe ń sọ̀rọ̀, bóyá wọ́n ní data page passport yẹn gan lọ́wọ́. So now wọ́n tú síta pé kí Wùmí kó lọ stop ẹ̀ with immediate effect láti máa pe bàbá Mohbad ní bàbá ọkọ òun. Àwọn fans náà dẹ̀ ti sọ rí pé Wùmí ó pé Mohbad lọ́kọ ẹ ní gbogbo ìgbà tó kú gan, ó ṣe wá di pé lọ́sàn-án gan ni ó ṣẹ̀ wá di bàbá ọkọ rẹ̀.
Nígà.
Ṣé ẹ rántí pé Naira Marley òun flash pé òun fẹ́ mọ ta ni the right person tí yóò gba gbogbo owó Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Mo wá rí i pé bàbá ọkọ mi, ọkọ yẹn wá ń ó ń heavy lẹ́nu Wùmí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń pè ọkọ mi, ọkọ mi. Ah, mo ṣe pé Wùmí náà mọ ọkọ mi pè tó. Ojú wo lẹ fi wọ̀rọ̀ tí àǹtí Fọláṣadé, àbúrò ìyá Mohbad, sọ?
A kí gbogbo ilé pé a kó àsìkò ilé ẹ̀kan sí.
Akí wọn.
Ọ̀rọ̀ tí ẹ gbé wá, Aláàjì, a dúpẹ́ pé a ti ẹ̀ gbọ́ irú ọ̀rọ̀ yìí ní láti ẹnu
Àǹtí Fọláṣadé, àbúrò ìyá Mohbad.
ìyá Mohbad, àti Fọláṣadé. Ó kàn jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ wípé nígbà tí àbúrò ìyá Mohbad tó bá nírú àṣírí bàtàbàtà báyìí lọ́wọ́, ìyẹn mì pé ìyá Mohbad gan
Wọ́n á nílé tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
wọ́n lè tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́. Ohun tí àǹtí Fọláṣadé bá fi lè mọ irú àṣírí báyìí lọ́wọ́, ó mì pé ìyá Mohbad gan ní irú àṣírí báyìí lọ́wọ́. Kí wá ló wá dé tí ìyá Mohbad wá dúró lórí pé wọ́n ń jókòó ti Wùmí láti jọ́ yìí? Ìyẹn ni pé gbogbo èébú táwọn ìbá ń bu ìyá Mohbad, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, tó fi lè dín pé Wùmí ṣe passport, orúkọ Alọ́ba ò sínú orúkọ ẹ̀.
Kò tó ṣe passport lásán, àti tiẹ̀ àti tọmọ ẹ̀.
àti tí àti tọmọ, Orúkọ Alọ́ba ò sí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ó fẹ́ claim kan lọ́ba.
Ó dẹ̀ fẹ́ claim gbogbo nǹkan Alọ́ba bẹ́ẹ̀ ní tó fi mú àbúrò ya Mohbad mọ̀. A lè sọ pé ya Mohbad ò ní mọ̀ sí i. Bẹ́ẹ̀ ya Mohbad sì jókòó látàrí pé wọ́n á sọ nǹkan kan látijọ́ yìí. Ṣùgbọ́n ẹ wo bí tí Ọlọ́run ọba ó ti gbéṣẹ́ yọ, àṣírí wa tú nísìn. Gbogbo ẹnu betebete tí Wùmí ń lé lórí interview kiri, tí ó mọ̀ pé bàbá ọkọ òun, bàbá ọkọ òun, bàbá ọkọ òun fẹ́ gba ọmọ lọ́wọ́ òun nígbà táwọn fẹ́ sin ọkọ òun.
Bàbá ọkọ, bàbá ọkọ, bàbá ọkọ mi, bàbá ọkọ mi, ah.
Tọkọ bá tọkọ bá bójú wẹ̀yìn, tọkọ bá ṣe kinní kan, ọkọ tó pè lójú ayé. Ṣé wàá rí ọ̀rọ̀ tó wá ń jáde báyìí ní sí Aláàjì? Wùmí ò lè deny, ó dẹ̀ lè deny. Tó bá dẹ̀ deny, wọ́n máa gbé proof jáde. Tábà náà tí Fọláṣadé ń parọ́, passport office ò ní parọ́.
Ẹ tẹ ẹ̀yin náà ti parí ọ̀rọ̀ ẹni kò lè deny, torí tó kàn máa regret ni àló lè jẹ́ pé wọ́n ní copy passport yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ deny gan, passport office ò ní parọ́. Kí wàá ní ariwo tó wá ń pa látijọ́ yìí pé ìwọ nìyàwó Mohbad, ìwọ nìyàwó Mohbad? Aláàjì, gbogbo nǹkan tá à ń ṣe yìí, ọgbọ́n púpọ̀ ń bẹ láti kọ́ níbẹ̀ o.
Ẹ ti sọ rí ẹlẹ́yìn tí ò bá ti gbọ́n lásìkò ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ ń tàn kàn máa dàbí pé ẹ ń bá gbé Èkó tí ò gbọ́n kò lè gbọ́n.
ẹni tí ò bá ti gbọ́n lásìkò ọ̀rọ̀ Mohbad, kò lè gbọ́n má Aláàjì. Nítorí pé Nígbà bí Wùmí lọ ṣe passport, torúkọ Mohbad ò jẹyọ ń bẹ̀, Kí wàá la wá ń wá DNA? Kò ní pé kí bàbá Mohbad gan lọ ṣe DNA mọ́. Passport yẹn gangan ni DNA. Alhaji, passport yẹn gangan, international passport títí ẹ o àti ti Liam o, ò ní DNA result.
DNA nìyẹn.
Torí kó jẹ́ pé Mohbad gan ló bí ọmọ yẹn gan, Mohbad ò dẹ̀ sí láyé mọ́, o ò ṣàlè lórúkọ bàbá mi fọmọ yẹn. Kó wàá ní kó fẹ́ give excuse fún wa pé ṣe bí Mohbad ò sí láyé mọ́ ló ṣe lórúkọ ẹlòmíì.
Ah ah, irọ́, ó tún wá gbè bẹ́ẹ̀, ó já sí kò wá tí pé o fẹ́ claim property Alọ́ba.
Claim Property.
Alọ́ba.
Wọ́n lọ sọ pé last year November lọ ṣe passport.
Bẹ́ẹ̀ mà tiẹ̀ ní.
Last year November.
Lẹ́yìn tí Mohbad kú tán.
2024. Mohbad ti kú tán, Alhaji, kì í ṣe pé kí Mohbad tó kú. Last year November.
Ó ti lé lọ́dún kan tí Mohbad kú tán.
In tó touch mi Ìwọ ò lè justice.
Òun kú ní September 2023.
September O ò lè justice ọkọ ẹ tó ń claim pọkọ ẹ ni.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ supporter Wùmí, a máa ń sọ fún yín, ẹ free láti support ẹ̀, but ọ̀rọ̀ tá à ń sọ yìí, àbúrò ìyá Mohbad ló sọ o, kò ń ṣe pé àwa ń sọ lórí o.
passport ló lé.
Ìtàbúrò ìyá Mohbad sọ, Àǹtí Fọláṣadé, òun là ń sọ yìí o. So tẹ́ ẹ bá fẹ́ hàn yín mọ́ yàn, Àǹtí Fọláṣadé ní kẹ́ ẹ lọ hàn yín mọ́ o.
Kọ́mọ hàn yín máa.
Kọ́mọ hàn yín máa wà tọ́ra àkọlà sọ.
Alhaji, ọ̀rọ̀ yẹn deep gan. A lè rọ́ yẹn pọ̀rọ̀ kékeré ní, Alhaji, ọ̀rọ̀ yẹn deep gan.
Great grandma, ẹ káàbọ̀ o. Great grandma Great grandma láti UK.
Kò ní yà mí lẹ́nu. Báwọn ọlọ́pàá ṣe invite àdúrà torí babs ní ká mọ̀ sọ pé arrest yẹn ń dẹ́rù bá wọn yẹn.
Wọ́n ló ní wéètì létí.
Bẹ́ẹ̀ ṣe invite àdúrà, very soon wọ́n máa invite Wùmí náà, torí pé pẹ̀lú nǹkan tí ọ̀rọ̀ àbúrò ìyá Mohbad sọ jáde, mo sọ ẹ pé Mr. Yomi Fabiyi, wọ́n á ti máa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ passport yìí dàbí clear road ni.
Ẹ lọ wo tá a ti.
Ọ̀rọ̀ passport yìí, ó dàbí clear road fáwọn justice for Mohbad ni. Nígbà tá a ṣe first program, Alhaji, mo asọ́dọ̀ ọ̀rọ̀ tí mo sọ pé Naira Marley ó sọ̀rọ̀ kan pé so Wùmí lè dárúkọ òun.
Pé ah.
Wùmí lè dárúkọ òun. Ọ̀rọ̀ yẹn ní àwọn ìtumọ̀ gan pé ah, pẹ̀lú gbogbo táwọn mọ̀, Wùmí sì lè dárúkọ òun.
Ìwọ.
Ara ẹ̀ lílé, Alhaji, ní coroner inquest, Naira Marley sọ wípé owó Mohbad sì wà lọ́wọ́ òun o.
Òun retí the right person.
Òun retí Person.
Bọ̀ ṣe ẹ̀gbẹ́ mi sísá ló bá ti ń claim ọkọ mi, ọkọ mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ta ló wá mọ̀ pé lórí pálí?
Naira Marley dẹ̀ mọ̀ pé ké òun ṣe the right person. Tó bá jẹ́ the right person, Alhaji, ó ṣe kó ti dúró ti Naira Marley tán látijọ́ ẹ pé ẹ̀tọ́ ọkọ mi ńkọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ló ní the right person, Alhaji, bàbá Mohbad kan ló máa lọ claim right Mohbad lọ́wọ́ Naira Marley.
A kí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Wùmí, tó bá jẹ́ pé lóòótọ́ níyàwó Mohbad, òun náà lọ claim right ọkọ ẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí ò claim right ọkọ ẹ̀ látijọ́ ẹ̀ lọ́dọ̀ Naira Marley, tó fi mú Naira Marley tún sọ ní coroner inquest court pé òun dó the right person láti wá claim owó Mohbad tó wà lákàntì òun? Ṣé kò yẹ kí Wùmí ti jáde lọ́jọ́ kejì pé òun níyàwó ẹ̀? Kílẹ̀ tí ò jáde?
Bí a èmi ni the right person o.
Èmi ni the right person. Bọ́n wọ́n ti Naira Marley máa sọ̀rọ̀, ó ní pé Wùmí dárúkọ òun, ó yà òun lẹ́nu. Ọ̀rọ̀ ẹ̀ nítumọ̀ gan pé ṣé pẹ̀lú gbogbo táwọn mọ̀ ń pa Wùmí, ó tún dárúkọ òun.
N tí yẹn wò ni pé ìwọ.
Ẹ wo inú ọ̀rọ̀ Prime Boy náà tó bá ń sọ̀rọ̀ nípa Wùmí pé Wùmí
Ó ní ẹni kó wá sọ́ọ̀sì ju òun.
Ẹni kó wá sọ níṣẹ́jú mi, torí ǹjẹ́ àmọ̀rọ̀ tí Mohbad ti bá Prime Boy sọ kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ nípa ọ̀rọ̀ passport tó jáde, Aláàjì, ọ̀rọ̀ máa lọ́n gangan lórí ọ̀rọ̀ passport yẹn, Aláàjì o. Passport yẹn ni DNA test.
Ẹni kò nídìí kan wá DNA mọ́.
Kò nípa ló ń ṣe DNA, passport yẹn ni DNA test. Orí páálí la ti máa mọ bàbá Liam.
Wọ́n ti dé. Orí pálí.
Orí páálí, orúkọ tó wà mí la fi máa mọ bàbá Liam.
Ẹ̀ wọ́n wá ní lórí pálí, wọ́n ní kò sóko Mohbad ń bẹ̀, kò sì sí Alọ́ba in general ń bẹ̀.
Ẹ òun náà mo ń sọ ibẹ̀ láti mọ orúkọ bàbá ọmọ. Nígbà tó ní sọ orúkọ Mohbad ń bẹ̀, tí sálọ́ba ń bẹ̀, Orúkọ tó wà bẹ́ẹ̀ náà ni bàbá ọmọ.
Pé orúkọ wo ló wà bẹ́ẹ̀?
Kò sá lè fi Liam Ọlágbájú sígbà tí ì ṣe bàbá ọmọ. Sọ́ni tó bá wà ń bẹ̀ lórúkọ bàbá ọmọ.
A lè sọ.
Ayé yìí máa deep o.
Ǹjẹ́ mọ̀ bóyá pé Wùmí gangan ló lọ ṣe passport, bóyá bàbá ọmọ gangan ló lọ ṣe passport fún wọn láti fly wọn jáde?
Ó máa ṣe.
Alájí, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ.
Gbogbo tó bá ń bò, gbogbo tó bá ń bò yóò mọ̀ tún jáde ní ìjà àmọ́ pé ọ̀rọ̀ yóò jáde látẹnu àbúrò ìyá Mohbad.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà ni àǹtí Fọláṣadé yẹn sọ. Wọ́n ní àwọn fẹ́ promise Wùmí ní kinní kan. Wọ́n ní táwọn fẹ́ promise ẹ̀ ni pé àwọn fẹ́ kí Wùmí ó lọ fọkàn balẹ̀ wípé gbogbo èpè táwọn èèyàn ń ṣe yẹn, wọ́n ní kò lè escape ẹ̀. Wọ́n lọ dídí promise ẹ̀ lọ́fẹ̀ẹ́ ni.
Kó ló parachute gan àtọ̀gbẹ́lá ń.
Wọ́n ní because wọ́n ka oríṣiríṣi nǹkan sílẹ̀, wọ́n ní gbogbo èpè táwọn èèyàn ń ṣe.
Ẹ wo gbogbo tó ń sọ nípa bàbá Mohbad, ó ṣe débi pé ó ṣàfẹ́ jẹ́ kó ba bàbá yẹn lórúkọ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún un. Ìwọ sọ pé ọjọ́ tó fẹ́ sin Mohbad, bàbá fẹ́ jí ọmọ gbé lọ́wọ́ tiẹ̀, ọmọ tí wọ́n gan tó yẹ kán wò gan tó kú lójú wọn gan, wọn àjí gbé ọmọ tó wá bí tó yẹ pé ò gbé placenta gan fún bàbá ọmọ òun náà fẹ́ jí ọmọ gbé. Ìgbà tó bímọ, placenta gan ò gbé fún wọn. Ìgbà tẹ́ ẹ sọmọ lórúkọ gan, wọn àwọ̀ ẹ̀tàtú láti gbọ́ ọmọ dání. Orúkọ ọmọ tí wọ́n kọ wá ẹ̀ gbà lọ́wọ́ wọn. Oúnjẹ tẹ́ ẹ tún dá tó yẹ kán ganu sí, ẹ tún ní ká máa gbé lọ, kán lọ jẹ́ níbòmíì, ibi ìṣàyè wọn. Ẹni ká máa yà fọ́tò, ẹni ká máa ṣe fídíò, ẹ jẹ́ kí Mohbad gẹ́tù ẹ̀tàtù láti gbé ọmọ dání.
Ó dùn yẹn fún ìyá Mohbad.
Nínú ọ̀rọ̀ wọn, wọ́n dẹ́ni Mohbad náà sọ pé, "Daddy, ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n." Ẹ wo túmẹ̀, wọ́n ti fi yé wọn pé ẹ̀yin kọ́ lẹ lọ mọ́.
Ẹ wò, daddy, ẹ jẹ́ ká ẹ fi wọ́n lẹ̀, daddy, ẹ má worry, ẹ má.
Ṣùgbọ́n táṣìírí ò bá tún gbà yẹn, àṣírí ti tú lórí passport nísìn.
Ṣe rí pé
After tí Mohbad kú náà ṣe passport November 2024.
Ẹ̀yin tẹ́ ẹ mà tí Fọláṣadé, àbúrò ìyá Mohbad, ẹ̀yin tẹ́ ẹ bá lè fún wọn ní ìmọ̀ràn, ẹ bá wa bẹ̀ wọ́n, kẹ́ bá wa fọ̀rọ̀ wọ́n, kẹ́ bá wa fún wọn ní ìmọ̀ràn pé kán stand sórí justice, kọ́lọ́n lè dúró ti àwọn ọmọ tiwọn náà, because ṣẹ́rẹ́ bá dúró fọmọ ọlọ́mọ, ọlọ́mọ máa ń dúró tọmọ ẹ̀. Ẹ worú àṣírí tí ẹni sọ ìjáde bí ọ̀rọ̀ tẹ́ sọ, àwọn èèyàn tó hàn yín mọ̀ yẹn báyìí. Ẹ sọ gbólóhùn kan sìn, ẹ ní kán lọ wo orúkọ tó wà lórí passport bàbá ọmọ nìyẹn.
Ó bí gbọ́dọ̀ tí Naira Marley sọ́gbọ́n ẹ̀ pé ta ni bàbá baby? Ṣé ẹ rí ní ìsí alájì? Àwọn yẹn, àwọn náà lè go straight to the point. Àwọn náà ń pẹ́ ọ̀rọ̀ sọ ni pé kó lè máa yáwó yẹn pé ibi tẹ́ ẹ̀ ń mójú sí ọ̀nà òsì ń bẹ́ẹ̀.
Ta ni bàbá Ta ni
Ta ni ṣé ta ni bàbá baby ò ti wá ṣó báyìí pé orúkọ Mohbad ò sí lórí passport, orúkọ ọlọ́ba kẹ́kọ̀ọ́ ò sí lórí passport, kó má máa pe bàbá Mohbad ní father in law mọ́, bàbá ọkọ mi mọ́.
Ntí àǹtí Fọláṣadé yẹn tẹnumọ́ nìyẹn pé Wùmí má ever pé bàbá Mohbad ní bàbá ọkọ ẹ̀ mọ́.
Níbi tó dá òun lójú dé.
Ibi tọkàn tèmi ò tiẹ̀ wá lọ lọ́kàn tí yín lọ yẹn, èmi ò mọ̀ pé this November 2024, ó ní November 20.
Bẹ́ẹ̀ni.
2024.
Last year November. Omi gba after tí Mohbad ti kú náà ṣe fẹ́ ṣe passport fún. Ta ló fẹ́ ṣe passport fún?
Wọn sì kọ orúkọ Mohbad síbẹ̀.
Orúkọ Mohbad ò dẹ̀ jẹyọ, orúkọ alọ́ba ò jẹyọ ńbẹ̀. So passport yẹn ò ní DNA result.
So àti rí result.
Result ni passport yẹn, Alhaji. Bó bá parọ́, passport office ò lè parọ́. Ìjọ tó lọ register, ó máa jáde tó bá tẹ orúkọ jáde. Ìtò dẹ̀ dá àti Fọláṣadé lójú ló ti sọ jáde yẹn.
Ó ti di pé lórí íńtánẹ́ẹ̀tì báyìí tíyè lórí íńtánẹ́ẹ̀tì báyìí.
Ìyẹn ti farahàn pé ta ni bàbá baby tí Naira Marley fi kọ nígbà yẹn tá à ń sọ pé ẹ ta ni bàbá baby tó ń sọ, ìtumọ̀ ẹ̀ ní yàlájì, ta ni bàbá baby?
Ah. Ọ̀rẹ́ mọ̀
Bàbá baby yẹn la ti ń rí nísìnyí. Ó bí pé ọ̀rọ̀ táwọn Naira Marley tán ní tán fi ń kọrin, wọ́n mọ̀ tún mọ tán ń sọ.
Ẹ fà kó yìí sí.
Wọ́n mọ̀ tún mọ ohun tán ń sọ látàgbé wọn ní ta ni bàbá baby.
Ẹ rí i pé wọ́n forí yẹn flash wa.
Bẹ́ẹ̀ ni.
Ó wá dá ẹni tó jọ bí ìgbà tó jẹ́ pé ẹnìkan advice wọn pé, "Ah, Naira Marley, ẹ stop it now." Wọ́n fẹ́ bẹ́ẹ̀, ẹ rí i pé wọ́n release orin yẹn mọ́.
Àwọn náà lè bẹ orin yẹn náà ni wọ́n ti kọ pé ta ni bàbá baby. Ṣé gbà tó lọ sí coroner inquest Bẹ́ẹ̀ ni, ìgbà tó lọ sí coroner inquest, ó tún pẹ́ ọ̀rọ̀ sọ mbẹ́ pé Wùmí lè dárúkọ òun.
Ẹ wá rí i pé wọ́n fi ṣe freestyle, wọ́n gbé wọn studio.
Ó ló dé ń dóde right person láti wá gba ẹ̀tọ́ Mohbad tó wà lọ́wọ́ òun. Ta ni ó yọjú? Kí ló dé tí Wùmí ò yọjú?
Kọ́mọ̀tì ẹ̀gbin tó ń fàjà wọn gan tí òfin láìkí Naira Marley nìyẹn pé ẹ bá ń kọ́ ẹ̀tọ́ bọ̀bọ́ yìí náà.
Alhaji, àwọn Naira Marley mọ most àṣírí nípa Wùmí, ṣùgbọ́n wọn fẹ́ jẹ́ kó di pé sẹ́nu tèmi náà ti gbọ́ pé ìyá tíṣà kú ni. Bẹ́ẹ̀ ni, bóyá nípa passport, kò ṣe passport Ló máa ràdúrà lọ́wọ́ láti sọ̀rọ̀.
Torí ọ̀rọ̀ passport tí àǹtí Fọláṣadé sọ jáde yẹn, àwọn ayé máa kò ní lọ bẹ́ẹ̀.
Àwọn ayé nìkan kó, Aláàjì, ó máa help Yomi Fabiyi. Àwọn àti justice tó ń bully Yomi Fabiyi, ó máa help Yomi Fabiyi. Mo dà pé Yomi Fabiyi máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ passport Aláàjì.
À ń bọ̀ wá sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin ará lé.
Ó ṣùọ̀ fún mi, Yomi Fabiyi bóyá ní ìtàn máa rìn báyìí ni wọ́n máa lọ passport office, wọ́n á lọ ṣiṣẹ́ lórí passport yẹn, pé orúkọ wo ló wà ń bẹ́ẹ̀.
láti jẹ́ pé Tẹ́ ẹ bá rí obìnrin tí ò ṣe olójú kòkòrò, ibi tó o bá ṣe sí, o dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀ tipátipá. Èèyàn ti kú, ó wá justice fún ọmọ tó gbé lọ́wọ́. Wọ́n bẹ́ẹ̀ pé ṣóun ló ní. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, lọ gbé bàbá bọ̀kọ ẹ̀, ẹ ṣe DNA.
Ṣẹlẹ̀ tó support Wùmí, Aláàjì, ẹ̀rù wọn bà mí o.
Kí ló dé?
Gbogbo àwọn tó bá support Wùmí, wọ́n ẹ̀ sábíàmọ́ o. Ẹ̀rù wọn bà mí o.
Báyé ṣe.
Ẹ tó claim ọkọ òun kú, kò lè jáde sọ pé ikú wo ló pa ọkọ kábọ̀ kan gbà òun. Ebi yẹn níyàwó Timothy, ebi obìnrin lòun náà.
Ayé bọ̀bọ̀ náà ti ń tẹ̀lé Wùmí, ẹ̀rù wọn bà.
Ẹ̀rù wọn bà mí, Aláàjì o. Ẹ tó bá lọ á sọwọ́rọ́ àwọn obìnrin tó ń support Wùmí, ó ti há sínú sàárè.
Irú wọn wá pọ̀ láyé bẹ́ẹ̀.
Ó ti há sínú sàárè.
Irú wọn pọ̀ láyé.
Ẹ tí ò jáde sọ pé ikú wo ló pa ọkọ, tó dẹ̀ fìgbà kan sọ pé ìwọ mọ̀ ohun tó pa ọkọ ẹ, wọ́n ní kó o mọ̀ sọ̀rọ̀ ni. Bọ́gbà tó dórí TV tó ṣe tàbí kí tó ń gáàsì tàbí ó lè sọ yẹn mọ́ lẹ́nu.
Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ní àbúrò ya Mohbad sọ jáde yìí o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ wà lórí TikTok àti lórí rédíò, a máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́ yìí tí ẹ máa bá wa dá sí i. Àǹtí Fọláṣadé, àbúrò ya Mohbad, àwọn ni wọ́n fèsì Wùmí. Àwa tí ẹ̀ kọ́kọ́ rò pé bóyá Wùmí ló ń gbéṣẹ́ fún wọn tẹ́lẹ̀, but wọ́n ti clarify ẹ̀ pé àwọn òṣìṣẹ́ fún Wùmí. Àṣírí tá a wà gbọ́ rí, àǹtí Fọláṣadé, àbúrò ya Mohbad, ló wá sọ wípé Wùmí ti lọ ṣe passport ní after a year tí Mohbad kú. Ó lé lọ́dún kan tí Mohbad ti kú. Wọ́n ní Wùmí lọ ṣe international passport, kò dẹ̀ sí orúkọ Mohbad ń bẹ̀, kò sí orúkọ Alọ́ba tó jẹ́ orúkọ family ń bẹ̀. Wọ́n ní kí Wùmí kó má pe bàbá Mohbad ní bàbá ọkọ òun mọ́. Bẹ́ẹ̀ tí Wùmí dúró dúró pé òun fẹ́ gba property, ó fẹ́ gba ẹ̀tọ́ ọkọ rẹ̀. Wọ́n wá ń béèrè pé ṣé n tó lọ ṣe passport tí ò forúkọ ọkọ ẹ̀ sí, ṣó lọ́kọ ṣá? Ó ṣe wá jẹ́ pásìkò property ló wá ń pe bàbá ọkọ, bàbá ọkọ, bàbá ọkọ, bàbá ọkọ, ṣùgbọ́n passport tí wọ́n ló ṣẹ̀ lọ ṣe, kò sórúkọ ọkọ ń bẹ̀, kò sórúkọ family bàbá ọkọ ń bẹ̀. A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o.
Rẹpẹtẹ. Ẹ Alhaji, ayé béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan, èmi á dẹ̀ dá wọn lóhùn. Wọ́n ní.
Ṣé ẹ ti fẹ́ tó pa Mohbad ni?
Ìbéèrè tó béèrè kan ní.
Ah, ok.
Wọ́n béèrè pé ta ni wọ́n gbé placenta fún. Wọ́n sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan pé ààrẹ ni tó gbé ẹ, wọ́n gbé fún bàbá ọmọ, wọ́n gbé placenta fún bàbá ọmọ. Àṣà gbọ́ nínú ọ̀rọ̀ wọn pé àwọn fúnra wọn lọ gbé placenta lọ tó lọ ṣe bó ṣe yẹ kó ṣe. Wọ́n gbé placenta fún bàbá ọmọ, wọn ò sì díjẹ́ bàbá ọmọ táwa expecting pé ó yẹ kó gbé fún.
Wọn ò sì gbé jẹ́. Ni wọ́n gbé fún. Òkè sáìdì tẹ́yìn tó fi wò yẹn tún.
Alhaji.
Ó tún yàtọ̀ díẹ̀.
Èmi á support Wùnmí.
Ah. Ayé bọ̀bọ̀ lẹ́rù yín, ẹ̀rù yín tó bá o.
Bẹ́ẹ̀ ni, Wùnmí gbìyànjú gan, ó try gan. Tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ọ̀rọ̀ yìí pé ó lọ ṣe passport, which ọ̀rọ̀ tó dẹ̀ jáde yìí, Alhaji, òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀ torí ọ̀dọ̀ ẹni tó ti jáde, source tó wà reliable ni. Wùnmí ò lè gẹ́gẹ́ bí nǹkan tí ìyá bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n ní ìyá Mohbad ò lè sọ pé àwọn ò mọ̀ nípa tó wà nílẹ̀ yìí. Definitely, tí ọ̀rọ̀ yẹn fi dé ọ̀dọ̀ Àbúrò wọn.
àbúrò.
Which means ọ̀rọ̀ passport yìí ó jẹ́ new.
Tábúrò fi gbọ́.
Tábúrò fi gbọ́. Èmi ò wá blame Wùnmí o, torí lóòótọ́ kò sí èyí tó kàn mí pẹ̀lú Wùnmí. Èmi ò ní problem pẹ̀lú Wùnmí.
Ẹ ti understand mi. Ìdí tí mi ò ṣe ní problem pẹ̀lú Wùmí ni ó lè má lọ Alọ́ba, ó lè decide láti lórúkọ tiẹ̀, no problem, ó lè jẹ lọ láàrin yẹn. Àmọ́ ọmọ tó fẹ́ fi kọ́ Alọ́ba lọ́rùn.
Ok, ẹ̀ ń try láti rò pé tí Wùmí ò bá lò ó.
Tí Wùmí ò bá lo Alọ́ba.
Ok, ṣe bó kí òkú ló kú rè.
Bàbá ọmọ.
Bàbá ọmọ ló yẹ kó lọ mọ.
Thank you. Mo á like.
Ok.
Oh. Mi ì fẹ́ túbí, n fẹ́ fi dín yín lẹ́nu ní tẹ́lẹ̀.
Ẹ mọ̀ jẹ́ máìkì pẹ̀lú stúdíò yìí o.
Alájì.
Ẹ mọ̀ jẹ́ àjẹmọ́ ẹ
Níta àmọ̀ jẹ́ sí nìyẹn.
Ìgbà àwọlé ọ̀pá nìkan lẹ́ bá o, a kò máìkì lọ lé torí àwọn tẹ́ fi wá di alẹ́
Dábìlì wa lẹ́nu báyìí sí. Alájì, òkú òkú lòkú rè, bàbá ọmọ ló ṣe kí ni?
Ló lọ ọmọ nílùú Ìjẹ̀bú.
Ló lọ ọmọ. Ẹ jọ̀ọ́, kọ́ bá wa check passport yẹn. Alájì, ẹ jẹ́ kí n practicalize ẹ̀ kó lè bá easy.
Àbí.
Màá dẹ̀ jẹ́ kó simple fáwọn èèyàn. Ẹ ní mo bímọ, mo accept pé mo bímọ. Ẹ ní màá máa sanwó school ọmọ, màá máa ṣe gbogbo nǹkan lórí ọmọ, mo accept, mi ò bá yín jiyàn. Àmọ́ ńgbà tí mo dé school ọmọ, ọmọ ò jẹ́ balógun.
Olúwa rẹ̀ ó tọ̀nù padà ni.
Alájì.
Ọmọ yóò sí skul yẹn.
Alájì, kí n ti sanwó term kan, màá lọ béèrè lọ́wọ́ wọn pé ṣé mo lè reverse ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní rárá, mi ní bá wọn fa wàhálà.
Ìyá claim Mo fún yín nìyẹn.
Mo fún yín nìyẹn.
Ṣùgbọ́n ẹ bá tó pè mí jọ́ mi.
Ẹ ní kúure. Alájì, nísìn ó fẹ́ kí àbẹ̀jì ok sí, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ fa wàhálà lórí property. Ìwọ fúnra ẹ ló ń fúnra ẹ ní wàhálà. Ok, nsìn tó bá mú certificate jáde, birth certificate Liam.
Akí Perkins kò káàbọ̀. A ti sọ̀rọ̀ Perkins lórí ètò lẹ́nìí, a ti kí ẹ lórí ètò darí lẹ́nìí. Ìyẹn Perkins ló ń kí wa lórí ètò Ọmọ dáadáa ni Perkins.
Bẹ́ẹ̀ni.
Dákunjá sọ̀rọ̀ tí tó bá parí o, a sọ̀rọ̀ lálẹ́. Ọmọ dáadáa ni.
Ṣé birth certificate tó mú dání yẹn, ṣó ní orúkọ Alọ́ba nínú? Because birth certificate yẹn ló máa fi gba property tó belong sí Alọ́ba.
Ṣé tiẹ̀ bẹ́ẹ̀ certificate wọ́n lè ṣe fake yẹn?
Ẹ mọ ń bọ̀.
Ṣùgbọ́n wọ́n rí pé passport tó wú tó
Alájì, ibẹ̀ yẹn gangan náà ni mo wá lọ pé.
Mo dẹ̀ like ibi tẹ́ ẹ mọ́rọ̀ lọ. Ẹ lóun tiẹ̀ wẹ́ gbàjẹ́ ò ti fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó lè yọrọ ẹ̀ kúrò.
Ó bẹ́ẹ̀ ni.
But ọmọ tó fẹ́ fi gba property, Kò ṣáà lè tí ì jókòó ọmọ.
Property. So definitely o ò ṣáà lè tún sọ fún mi pé ẹ ká tẹ̀ sọ pé òun ń sìn ní tóun lè fi dúró ni pé òun jẹ́ kí tiẹ̀ ní sọ́ni.
Ọmọ wù mí bàbá àwọn. Àbí ká ló lò fún bàbá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, o ṣáà tún lè sọ pé Liam tún lo sọ́ni mu tiẹ̀.
Bàbá ẹ̀ wọ́n ṣé bàbá ẹ̀ ló fún ọ lóyún ni, àbí ṣé property bàbá ẹ̀ ló fẹ́ gbà?
Ló fẹ́ gbà.
Wọ́n máa béèrè yẹn lọ́wọ́ ẹ̀.
Kí ni simple? Ok, passport tó fẹ́ lò fún sìn, tó bá sọ yí pé tó bá dá dúró ní airport, Alhaji, tó dá dúró ní airport, tó ní à.
Ọ̀rọ̀ ní ẹnìkan ló ń sọ̀rọ̀ yẹn pé kéèyàn tó lọ ṣe passport, ó dà kí bọ́ ṣe ń ṣe ní Ghana bí báyìí.
Bẹ́ẹ̀ni. Ó máa mú everywhere, ó máa mú birth certificate yẹn dání. Mo mọ̀mọ́ emphasize lọ síbi birth certificate.
Ó mì pé possibility wà kò yẹ pé birth certificate náà kò tún sorúkọ Alọ́ba.
Kẹ́tí ẹ̀ kó òjò orúkọ Alọ́ba.
Àbúrò ya Mohbad ló wá tó àṣírí jáde for everybody báyìí. Ẹ sọ fún àǹtí yẹn kan keep it up, àti Fọláṣadé ẹni kan keep it up.
Alhaji, ó possible kó sí kẹfẹ́ ṣe renewal, wọ́n á ní à ok, renewal lélẹ̀, birth certificate nǹkan ṣe lè snap ẹ̀ fún wa, kákọ̀ fi wo, kákọ̀ fi ṣe kinní kan.
Ah, Olúwa ní bí Jésù ló ń ṣe wáyé ni mo bẹ́ẹ̀lẹ̀ látọ̀.
Ẹ̀yìn passport tó lọ ṣe fọmọ ńsìn, birth certificate wo ló tender tó fi di pé ọmọ yẹn gan orúkọ tó wà ní passport kò ń ṣe Alọ́ba?
Ó sì fẹ́ gbà nǹkan Alọ́ba.
Ó dẹ̀ fẹ́ gba nǹkan Alọ́ba.
So property Alọ́ba ó dùn ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo máa sọ fẹ́ nìkan pé owó ìjọba dùn ná, ìyà ìjọba ní òdùn jẹ.
Ìyá ìjọba òdùn jẹ.
So property Alọ́ba ṣe ń pé ọmọ yẹn ti ṣiṣẹ́.
National cake ni.
Ìyẹn Mohbad.
Wọ́n ti ń jẹ́ ti pé òun àti yẹ.
Ah.
Wọ́n ti ń jẹ́ ti pẹ́.
Ó dàsìkò kẹ́ Àbí ọmọ ọlọ́mọ.
Èmi ṣe òun ni mo fi sọ fún yín pé èmi support Wùnmí.
Bó ṣe yọra tiẹ̀ kúrò.
Àwọn èèyàn
Ó yọra ẹ tiẹ̀ mo dẹ̀ like ẹ̀, ìyẹn ò ṣe problem.
Ẹni yẹn ò ṣe problem. Ṣùgbọ́n ọmọ
Àárín yẹn, àmọ́ mo tó fẹ́ tì lé wọn lọ́rùn Láti gba property pé okay, because nísìnyí ó ti ń dàbí ìgbà tó ń ti tó fẹ́ máa ti ọmọ yẹn sí wọn lọ́rùn pé
láti gba property.
Wùmí ò Ah, Wùmí ò yọ rẹ̀ kúrò.
bàbá ọkọ mi o.
Irọ́ ẹ̀ mọ tí ayé tí díyọ àṣẹ ìsọ ni èyí tí wọ́n sọ point wà ń bẹ́ẹ̀.
Èyí tí mò ń
Wọ́n ní bí Wùmí ṣe sọ pé káàtẹ̀ pé Wùmí òun ò fẹ́ lu Alọ́ba, wọ́n ní ṣe bí Alọ́ba kọ́ ló bí tóun bá yọra tiẹ̀ kúrò, wọ́n ní àwọn ò ní problem pẹ̀lú òun. Ṣùgbọ́n ẹ̀ ń gbọ́rọ̀ ayé gbẹ̀gbẹ̀, ọmọ tó fẹ́ lò láti gba property lọ́wọ́ wọn, ọ̀dà ọmọ yín rè Torí ọmọ yẹn
Tó sọ pé àwọn alọ́ba ni tó sọ wípé ọmọ alọ́ba ni.
Ẹ̀ ń get point ayé gbẹ̀gbẹ̀.
Ó yé mi, Aláàjì.
Ọmọ alọ́ba yẹn.
Wùmí ò yọ rẹ̀ kúrò.
Irọ́ wọn lọ́yọ̀ rẹ̀.
Mi ló yọ rẹ̀.
Èyí tí wọ́n ń sọ ni pé tóun ọba lo orúkọ Alọ́ba, wọ́n níyẹn ò ṣe problem, ṣùgbọ́n ọmọ Alọ́ba tí wọ́n lálọ́ba lónìí tó fẹ́ fi gba property, wá ètò orúkọ tiẹ̀ ò tó já lọ́ba.
Bọ̀ èmi ń tẹ̀ láti tóun ò bá tiẹ̀ lọ orúkọ alọ́ba, tó ìwọ náà lọ́ba lónìí Tó ti dá lọ́ba.
Ẹ ti rí ọ̀rọ̀ yẹn, ó ti yẹ yín sìn.
Èyí tí mò ń try láti sọ nìyẹn pé káti ẹ̀ sọ wípé
Ẹ̀yin dẹ̀ ti parí ọ̀rọ̀ pé orúkọ orí páálí náà ni bàbá bébì.
That is it. So definitely
Ní ìdáhùn sí ọ̀rọ̀ ìbéèrè tán Naira Marley ń bi ayé pé ta ni bàbá bébì, ayé bọ̀bọ̀ dẹ̀ ti dáhùn olóhùn sí pé kán lọ wo páálí ọmọ, orúkọ bàbá bébì ó wà ń bẹ̀.
And at the end of the day Ó wà bẹ́ẹ̀. So definitely birth certificate tó tender tó lọ fi gba passport, Alhaji.
A ṣe DNA mọ́.
Wọ́n láti DNA mọ́.
Ayé a ní DNA mọ́. Birth certificate tó wà lórí tó tender tó lọ fi gba passport, wọ́n àwọn tó ṣàṣe passport ò ṣàlè lójú àwọn fo wọ́n rá lọ́ba nínú birth certificate kó tún gbé orúkọ míì sínú passport, kò possible.
Kódà kí pajápajá ó gbéyàn lójú, kò lè rí bẹ́ẹ̀, pajápajá kó gbéyàn lójú.
Alhaji, so definitely the birth certificate tó mú, the birth certificate tó mú dání kò ń sorúkọ alọ́ba ló wà ń bẹ̀. Kí wá ló ń cover? Kí ni nǹkan tó orí pé o ti ready àti ṣe DNA, o ṣe kíní kan, meanwhile ọmọ yóò dorúkọ alọ́ba, ó dẹ̀ ní promise alọ́ba ló ní. Kíní yìí ẹ̀yìn a ti máa ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ ṣe nǹkan, ẹ máa rántí àwọn tó jẹ́ wípé wọ́n máa jókòó, wọ́n á bá yín analyse ẹ̀ dáadáa, wọ́n á dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ wípé intent ṣe ó wrong. Nísìnyí tá a bá analyse ẹ̀ tán sí ẹ̀yin lẹ́ẹ̀ mú kíní jáde o. Tá bá analyse ẹ̀ fún yín, tá a yọ gbogbo ẹ̀ jáde, tá a jọ dáadáa, ẹ̀ wá ní a hate èèyàn kan. Eléyìí ò ń sọ̀rọ̀ hate, eléyìí ò ń ṣe pé wọ́n dislike èèyàn kan, eléyìí ò ń ṣe pé bóyá wọ́n fẹ́ bring èèyàn kan down, torí wípé in tó yẹ kẹ́ ẹ ṣe kọ́lẹ̀, in tó yẹ kẹ́ ẹ ṣe kọ́lẹ̀ ń ṣe yìí. Nísìnyí òun ìwọ fúnra rẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé ọmọ yìí ò ń ṣe ọmọ Mohbad.
Ó dẹ̀ lọ́mọ Mohbad ni.
Ó dẹ̀ lọ́mọ Mohbad.
Wọ́n dẹ̀ ń béèrè very simple question: Wùmí, ṣé Mohbad ló ní? Ó ní bẹ́ẹ̀ ni. Àwọn Naira Marley jáde pẹ̀lú igbó tán ọmọ gbé lọ, wọ́n ní ta ni bàbá bébì?
Bẹ́ẹ̀ni.
Time ayé bọ̀bọ̀ dẹ̀ sílé.
Ta ni bàbá bébì?
Nígbà òdi lẹ́ni tán di tiẹ̀ gbọ́ pé à ṣé wọ́n ti rí bàbá bébì náà ni?
bàbá
Màá sọ fún ọmọ ní hàn yín. Wọ́n ní à kán lọ check páálí bébì.
Páálí.
Páálí bí.
Ó kọ́ tó bá ti bá ń bẹ̀.
Bébì rẹ̀ ti ní páálí.
Bàbá Mohbad àṣe DNA mọ́, wọ́n ti ṣe DNA tipẹ́tipẹ́. Páálí yẹn ni DNA result.
That is it. Kíní yìí ó ti yanjú.
Ẹnìkan sọ̀rọ̀ lórí Facebook mbẹ́, akí Mrs Abidikines Gbẹ̀yìn Adùn Ọláìdé káàbọ̀. Ẹnìkan sọ̀rọ̀ mbẹ́ yẹn, wọ́n lọ ẹ̀kan invite Fọláṣadé sí òyìnbó yín náà padà follow arrest yẹn wọ́n lò.
Wọ́n Invite.
Wọ́n lọ ẹ̀kan invite ẹni tó mọ irú ọ̀rọ̀ passport, because ó wà ọ̀rọ̀ passport yẹn wá important gan.
Bẹ́ẹ̀ni.
Simple question tí wọ́n á bí onítọ̀ ni pé Wùmí, ó fẹ́ claim property wa.
That is it.
Sọmọ wa rèé? Ó ní bẹ́ẹ̀ ni. Jọ́sà lè rí pálí ẹ̀.
Pálí.
Wọn àṣe páálí nígbà tí mo bá di wà láyé o.
Wọn sì gbà tí mo bá di wàhálà yìí.
Last year November náà ṣe páálí o. Àwọn obìnrin dájú o.
Alhaji, Alhaji, Alhaji.
Ẹ̀yin yàwó, ẹ má bínú o. Mohbad sì wà nù fíríjì o.
Òun sì wà ní fíríjì.
Alhaji, ṣé mo pé kíní Alhaji, ṣé mo pé kíní tó bá máa wò dáadáa ń sìn Tó bá máa wo kíní dáadáa ń sìn, ó tún ti ń fa ẹ̀sùn míì lé rẹ̀ lọ́rùn.
Má jẹ́ ká pa èdè lógo yẹn.
Alájì, ẹ mọ reason tí mo fi ní ó ti ń fa ẹ̀sùn mi, ó ti ní criminal case nínú báyìí nsìn. Criminal case tí mo dẹ̀ ló wà ń bẹ̀ ojú wípé certificate tó máa mú jáde, ibo lọ bí Mohbad sí, I mean Liam sí.
Àbí?
Ó ṣà ní birth certificate tó gbà jáde ńbẹ̀.
Ara ẹ̀ tó nìyẹn, ó tún ọ̀rọ̀ tó ń bọ̀rọ̀ bọ̀.
Birth certificate tó gbà jáde ńbẹ̀ yẹn, birth certificate wo ló lọ tender fún wọn ní passport office?
Àfi tó bá bí sínú ibùjẹ ẹran lókun.
Ibùjẹ́ ẹran tó wọ́n ti gba birth certificate. Alájì, ó ti ní criminal case nínú fúnra, ó ti ń lọ rẹ̀ mọ́ criminal case báyìí sí. Birth certificate tó gbà nígbà tó bí ọmọ dà?
Èyí tó wulẹ̀ wà ńlẹ̀ gan-an.
Birth certificate wo ló lọ tender? Tó bá lọ wo analysis, I mean data, tó ní kí ni nǹkan tó mú wá tó fi ṣe back, tó fi ṣe back up.
Wọ́n láṣìírí Wọ́n láṣìírí tí.
Tó dẹ̀ tender tó different.
Ẹ wo, ó fẹ́ dàbí pé ibi tẹ́ ẹ dákọ̀ yẹn yóò dàbí náà fẹ́ bí sí o, ibùjẹ ẹran náà pé o.
Alájì, Ibùjẹ ẹran.
Wọ́n nílé alágbo ni.
Tí Alájì, ibùjẹ ẹran.
Ibùjẹ ilé alágbó náà bí sí ibùjẹ ẹran.
Wọ́n kí á bẹ̀rẹ̀ lórí bí ọ̀rọ̀ tí díje wájú rẹ̀ sọ pé ibo náà fẹ́ kọ sórí birth certificate yẹn pọ́n bí sí. Tó bá ti kọ́ bí tó yàtọ̀, àwọn yẹn ti gbọ́ pé ilé alágbo ni.
Kò sí wàhálà.
Ó yẹ ká mọ jó, ká mọ yọ pé a ti ṣe DNA ní result ní kó mọ jáde báyìí. Torí pé bàbá ò jẹ́ kóun lọ ṣe DNA, àti wọ́n ti ṣe DNA tipẹ́.
Ṣé ẹ rántí ọ̀rọ̀ kan? Oh God, máa padà sórí ọ̀rọ̀ yín. Ẹ láwọn tó support Wùmí, ẹlẹ́rù wọn ń bà yín.
Ẹ̀rù wọn bà mí, Aláàjì.
Ṣé ẹ pẹ́ sọ̀rọ̀ kan sìn ẹ láṣọ ti ṣe DNA tipẹ́?
Tipẹ́tipẹ́.
Ìgbà Kàrímọ́ ń bu ní 2 weeks ago.
Bẹ́ẹ̀ni.
Ó ní Wùmí, ṣó rántí pé o ti ṣe DNA result pamọ́?
Ṣe DNA Pamọ́.
Àbọ̀ ti ṣe.
Bẹ́ẹ̀ni Aláàjì. Ṣé Aláàjì.
Wo, Ẹ jẹ́ adélé ṣe òye.
Kásá ẹ lọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí pé nǹkan kan ṣe yín, ẹ wo, ẹ má dákẹ́, ẹ má jẹ́ kán pa yín o. Gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn tó yọ yín lẹ́nu, ó lè jẹ́ inú ojú, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ gbogbo nǹkan tó bá ti ń ṣe yín ní body system tẹ́rí pé ẹ̀ láìkẹ́ tó fẹ́ dàbí àìsàn, ẹ pè wọ́n lè ṣe òye kẹ́ ṣàlàyé fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ń ní ìfúnpá tó ga, ẹ̀yin tí BP yín máa ń rise lọ sókè ní gbogbo ìgbà, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n léṣe OEA. Ojú ẹsẹ̀ lè máa fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ jágbó polówó, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òòyè ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, tó bá jẹ́ ti gbogbo àwọn nǹkan bíi herbal medicine, ọ̀gá ni wọ́n o, àní parọ́ fún yín. Ṣùgbọ́n fóònù nọ́mbà wọn, fẹ́yìn tẹ́ ẹ̀ bá gbọ́, tàbí ká sọ pé fẹ́yìn tẹ́ ẹ máa ń béèrè pé nọ́mbà yẹn tó jáláṣẹ àtolùdarí lẹ fẹ́ gbà, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí yóò ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ já lọ sí ojú òpó lẹ̀ ayé gbẹ̀ngbẹ̀, ká lọ sí ojú òpó lẹ̀. Ẹ̀yà ara lé, a ti sí ojú òpó lẹ̀ báyìí, kẹ́ bá wa dá sí o.
Ta ni bàbá bíbí?
Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ tí àbúrò Hello.
Ẹ kalẹ́, Àlàjì.
Ẹ kalẹ́ o.
Ayé kò tọ́ ló sọ̀rọ̀.
A sì kó ọlùdé ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ tá a gbà.
Àwa nìyẹn o, Aláàjì, àwa nìyẹn o.
Láìpẹ́ wọlé sórí ètò.
Kí Aláàjì, fóònù ẹni fóònù bàjẹ́ ni.
Òun náà.
Èmi wò pé Facebook.
Òun náà là ń sọ.
Àdè lè pè sórí Facebook.
Èyí náà la fi ń kíra wa kú ọlùdé ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ n tó fà náà
Àwa nìyẹn, Aláàjì, adẹ̀túpẹ́ pé Ọlọ́run ti ṣe tó dáa.
Àbí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdẹ̀túpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí QH Radio, àdúpẹ́ o, gbogbo àwọn tó ń ṣonígbọ̀wọ́ Ramadan, àdúpẹ́ o.
Bẹ́ẹ̀ni.
So Aláàjì, ètò tẹ́ gbé wá lákọ̀ọ́kọ́, kí n tó tẹ̀síwájú, mọ́mì mi kan àbáǹtí mi kan, wọ́n chat mi lórí Facebook, wọ́n ti dídárúkọ ayé kò tọ́ ni, wọ́n ní pé kí n jọ́ kí n rán yín létí pé ẹ̀jẹ̀ tó jáde nígbà tí wọ́n exhume Mohbad, nípa àwọn tí ń try láti kọ́ wọlé, kọ́ wọn sọ fún yín bọ̀, wọn ò ráyè wọlé, pé bọ̀ ó dà pé mi máa ń wọlé dáadáa, pé kí n rán yín létí ká sọ̀rọ̀ pa ẹ̀, pé tí ó bá sí cut lára Mohbad, ibo lè jẹ́ ti gbàjáde nígbà tó ń exhume ẹ̀? Because wọ́n sọ pé kò sí àpá lára ẹ̀.
A tiẹ̀ ti sọ yẹn tipẹ́.
Òkú ṣà máa ń kú.
A ti sọ yẹn tipẹ́.
Òkú ṣà máa ń kú.
Bẹ́ẹ̀.
So tí ó bá sí àpá lára ẹ̀, ibo lè jẹ́ gbàjáde?
Yẹn ẹja fìyẹ́ lẹ̀ báyẹn, yẹn ti lọ́ọ́ tiẹ̀ lọ.
So àti ẹ̀ ló ní pé kí So ṣe rí Alhaji, ọ̀rọ̀ tẹgbẹ́wálálẹ̀ nípa Fọláṣadé, èmi kọ́kọ́ fẹ́ ti ibi coroner inquest tí wọ́n lọ láti yìí, mo fẹ́ yànnà náà wọn kankan bẹ̀. Lọ́ọ̀yà Mohbad, nígbà tí wọ́n interrogate ẹ̀, ó ní òun bá bàbá nílé Mohbad lálẹ́ ẹjọ́ yẹn, but nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún sọ pé àwọn jọ gbé Mohbad lọ sí hospital ni.
Lọ́ọ̀yà lòun bá bàbá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí bàbá náà làwọn bá lọ́ọ̀yà?
Alájẹ ẹ máa gbogbo wọn ti kọ́ra wọn nínú tó fẹ́ pa. Ó tún wá sọ síwájú, ó ní àwọn jọ gbé Mohbad dé hospital ni, pé hospital náà ti kọ ìwé kan bọ̀, kò mọ ẹni tó gbàwé yẹn.
Màá rí kó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ hospital náà nírọ́, ẹni pé hospital fẹ́ kó bára wọn.
Ṣé mọ̀ pé gbogbo ìrìn àjò tí wọ́n náà fi gbé Mohbad lọ sí hospital kò sì kò ń ṣọwọ́ alẹ́, ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ ni tó fi gbé padà wálé. Bàbá dẹ̀ débẹ̀ nìkan bí after 10 àbí bọ́yẹ sọ lálẹ́. Ìwọ ló sọ pé o bá bàbá Mohbad nínú ilé yẹn ni olódébẹ̀ lẹ́ after 8. Ẹ jọ, ṣé after 8 lọ gbé Mohbad lọ sí Kuramed hospital àbí Pires? Ṣé after 8 alẹ́ ni? So àti rí irọ́ kan pé irọ́ kan wà ń bẹ̀. Ó tún wá, ọ wá tún bí Wọ́n ní ṣé Mohbad ṣó kọ will kó tó kú? Ó ní Mohbad kò sí nǹkan tó ń jẹ́ will. Wùnmí dẹ̀ sọ pé Mohbad ti will gbogbo ogún ẹ̀ fún Liam.
Fún Liam.
Wọ́n rántí kọ́ra wọn nírọ́ lórí ìyẹn, wọ́n ti gbàgbé.
Ṣé ẹ rí yẹn báyẹn? Ẹ̀hẹ́n. Ṣé ẹ rí yẹn báyẹn? Now, Wùnmí, nurse, Spending àti lọ́ọ̀yà, ọ̀rọ̀ wọn ó ń lọ lójú kan. Ṣùgbọ́n ní ìsìn, Sanṣítù wá sọ pé àwọn ti kọ ìwé sí hospital méjèèjì tí wọ́n gbé lọ, wọ́n gbọ́dọ̀ appear ní next sitting, which is on the 11 April. Now, a fẹ́ wo nǹkan táwọn ẹni náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí Wùnmí sọ pé àwọn gbé débẹ̀ láàyè.
Àmọ́ ká má gbàgbé pé àwọn ti issue ìwé kan jáde pé brought in dead ni o.
Nọ́ọ̀sì náà ní Aláàjì, èmi tiẹ̀ fẹ́ kọ́rọ̀ wọn tà sí ni, èmi fẹ́ kọ́rọ̀ wọn tà sí ni, nítorí nọ́ọ̀sì ní àyè ni wọ́n gbé Mohbad kúrò lé, pé wíwùn gan wọ́n gbé bí ọmọ kékeré wọnú mọ́tò ni, pé àyè náà gbé kúrò lé. Òmí náà sọ pé after 20 minutes tó dé hospital, nọ́ọ̀sì tó wá sọ pé ó ti kú.
Ojúkú.
Lọ́ọ̀yà Mohbad náà sọ pé òun wà ń bẹ̀ nígbà tí wọ́n gbé dé hospital. So tọ́wọ́ wá pé àwọn hospital yẹn dé ní on the 11, a fẹ́ gbọ́ side of view tiwọn.
Ẹ parí ẹ o, Ìyábọ̀ Òjó dẹ̀ sọ pé ó kú sínú ilé ni.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ mọ̀, everybody mọ̀ pé nílé ni Mohbad kú sí. Gbogbo èèyàn mọ̀ ọ́, ṣèbí wọ́n ń kọ́ra wọn rọ́ ni, ẹ jẹ́ kó máa sọ lọ. Now back to Bukky Jesse. Ṣe rí ìjọ tẹ ṣe program tí Bukky Jesse sáré kọ̀ọ̀kan pé arrange ni program tá a ṣe, pé èèyàn méjì péré ni ó kọ̀ wọlé. Mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń jọyìn Aláàjì, ẹ pamọ́ mi lẹ́nu pé ó ti tún ọ̀rọ̀ ẹ̀ ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Now, ṣé gbogbo etí tó gbá lọ ṣe ló gbá bọ̀?
Pamọ́ ló gbà lọ.
Tí ó bá ṣe pé ní orí rédíò yìí, àwọn ìyá, àwọn bàbá tí wọ́n wà ń bẹ̀ àtàwọn ọmọ kékeré tá wà ń bẹ̀, ọpọlọ pípé la fi ń bá ètò yìí ṣe.
Ní tí Babs náà sọ nìyẹn.
Ṣé mọ̀ pé nǹkan tí Bukky Jesse ṣe yẹn, ká náà platform kan sí wọn lẹ́sẹ̀ lẹ́ni, ṣé mo yẹ wàhálà tó ti máa dálẹ̀, ṣé mo yẹ drag tó ti máa drag ara wọn?
Bẹ́ẹ̀ ni.
But nǹkan táwa fi pilẹ̀ rédíò ojú pé silence is the best answer for a fool.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ṣáà máa sọ tiẹ̀, nígbà tá a bá fèsì, ṣé kò wá tán?
Àbí ṣé ó parí nìyẹn?
Now wọ́n ní pé ṣé mo ti gbọ́ pé wọ́n tuntun tún àdúrà gbé láàárọ̀ yìí ni wọ́n ti pè mí o.
Ta ló pè yín?
Ní ọ̀nà tó pè mí, Jagun.
Ta ló pè yín? Jagun, òkè.
Jagun pè mí, Jagun pè mí. Ẹnìkan náà nínú àwọn tó ẹgbẹ́jọ wà tó wá rí pé máa ń lísìn sí rédíò dáadáa, òun náà sọ fún mi pé "Ah, ọ̀gbẹ́ni, program ẹ ọmọ àná tuntun gbé àbúrò Mohbad again." Èmi ìfẹ́ mọ̀ pé program ẹ ló máa padà ṣe ń rọ̀lẹ́ yìí lórí first program. Bukky Jesse wá jáde pé irọ́ ni Yomi Fabiyi ń pa, pé wọn ò gbé àdúrà. Ṣé tó bá tẹ̀ bá sọ pé bóyá wọn ò gbé, ṣé ó yẹ kó dàrẹ́ tọ̀rọ̀ sí fún Yomi Fabiyi pé Yomi Fabiyi ń parọ́ mọ́ gbàdúrà? So kí la tó bá wá di ìrọ̀lẹ́ àbálẹ́ àbárọ̀là tó bá gbọ́ pé lóòótọ́ ni wọ́n gbé, tó fẹ́ padà lọ sórí ẹ̀ pé ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn mo parọ́ ni o, ẹ mo èyí mo wà fault o. Kí là ṣe gbé lè fún a sọ pé à ń jà fún justice. Nígbà tá à ń jà fún justice, a tún ba yé ara wa jẹ́. So kí la wá fight fún? So kí la fight fún? We keep dragging ourselves. A sọ pé à ń fight fún one cause. Gbogbo kí ni eré ọmọdé lè mi kà kún ẹ̀fẹ́ ìwé lè fẹ́ gba glory, lè fẹ́ gba glory, eré ọmọdé ni now. Tó bá pé in a football team ni, tá bá lọ play competition, tí gbogbo player bá fẹ́ score at once, wọ́n máa padà lose ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ àdúsì ni o.
Gbogbo 10 players máa ṣiṣẹ́ fún ẹnìkan ni, which is the striker. Òun ló máa deliver fún wa. Tó bá ti mú striker tí ó deliver, then you change the striker with another, replace with another striker. But tí defender bá sọ pé òun fẹ́ score, goalkeeper lóun fẹ́ score, ẹ̀nà number 10 lóun fẹ́ score, number 10 lóun fẹ́ score, a máa padà lose ni, a máa padà lose ni.
Yóò ti kúrò lójú ilé. Ẹ̀dá àwọn bọ́ọ̀lù yìí Nàìjíríà kìíní ẹ̀ ń pa jẹun.
So nǹkan tó ṣẹlẹ̀ sí
Àwọn bọ́ọ̀lù yìí Nàìjíríà kìíní ẹ̀ ń gbà
1-1.
just race 1-1 àdàdà làwọn ẹgbẹ́ 1-1 lọ́gbà alájì.
ní a fi parí.
So
Ẹ lọ ẹ bá wọn bọ́ọ̀lù Nàìjíríà kò ní í jẹun.
tá bá ń ṣe báyẹn, hypertension, ebi ò pa ní alájì o. So ebi ò pa ẹni ẹni o. So nǹkan tí à ń face ní justice yìí nìyẹn. Eléyìí fẹ́ gba glory, eléyìí fẹ́ gba glory, adẹ̀lẹ́ à ń fight, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So It's not necessary kó jẹ́ pé wọ́n ló wá kó gbé information jáde. It's not necessary. So àwa ní rédíò wáyé báyìí, we wait for the fact. A lè gbọ́rọ̀ lẹ́nu tábà tí rí fact, ó lè jẹ́ kí next week ni fact máa sọ wa lọ́wọ́.
Kò bá kó jáfta àjọ mẹ́jọ la tó gbọ́ ìgbà yẹn náà la tó máa sọ á dẹ̀ sọ á dẹ̀ jọ discuss ẹ̀.
Then we publish it. Nǹkan tó ń pè pé èèyàn máa tó ọ nìyẹn. Náà pé kò sáré gbọ́ news, ẹ mọ̀ bóyá first news ni, bóyá real ẹ̀kọ́ sáré blow ẹ̀, tó bá yẹ kí first ìkílẹ̀ fẹ́ sọ́n pa ẹ̀. So nìyẹn ti Bukky Jesse yẹn wá rí àbúrò ya Mohbad tó sọ pé lọ ṣe pálí alájẹ, gẹ́gẹ́ bí àyè àti DJ Babs ṣe sọ láti woman yẹn sí station, because to me, serious allegation ló lè against Wunmi. Ó wá need láti clear everybody rí jẹ́ pé nǹkan tó sọ lóòótọ́ ó jẹ́ new. So wọ́n láti invite tiẹ̀. Báwo ló ṣe mọ̀ pé passport tó wà lọ́wọ́ Wùmí àti tọmọ ẹ̀ kò kárí Àlọ́ba? How do you know?
Ó dẹ̀ lóun lẹ́fídẹ́ǹsì ẹ̀.
Níbo ló ti gbọ́?
Tá a bá dẹ̀ sọ̀rọ̀ evidence, kò lè jẹ́ pé kò lè jẹ́ nǹkan míì ju pórí páálí yẹn ó ní lọ́wọ́ lọ.
Ẹ nǹkan tí mo ẹ Aláàjì, àwọn ò tí ì lè mọ̀, òun ló sọ. Ìròyìn òkè nǹkan tó pa gbogbo wa pò ojú pé ọlọ́pàá, àwọn amòfin, kí wọ́n invite ẹ̀ wá fún wa ní evidence yẹn, so wọ́n á publish ẹ̀ sí gbogbo ayé pé òkè ó rà wáyé pé lóòótọ́ ni ìdùn wa. You are claiming that pé Alọ́ba ló lọ́mọ Alọ́ba, so can you explain it? Ẹni tó fi tó ẹni tó rúkọ wọn nípa lè yìí, who is this person? Báwo ló ṣe jẹ́ sí ẹ? Báwo ló ṣe jẹ́ sí ọmọ? But tí a bá ṣì ń gbé lórí pé àbúrò Yàmbá sọ pé kíní kan sọ pé Wunmi can deny it at any time. Alawa, nothing is working in this country. Kò ṣe àwọn advanced countries jẹ́ pé tó bá sọ pé yes, their yes is yes. Nàìjíríà bí tó bá sọ pé yes láàárọ̀, tó bá máa di ìrọ̀lẹ́, ó lè di no. It's true pé ọtún sọ dá lójú. Let the police invite her. Let her tender. So nǹkan tẹ́ sí ọ̀rọ̀ bọ́lẹ̀ ẹ̀kan sí àkí gbogbo ilé o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun sir.
Ẹ ṣe gan-an, ẹ máa
Ẹ ṣé gan sir.
Yes, sir.
bẹ́ tó bọ̀.
Ẹ ṣé àdúpẹ́.
Tó ẹ̀yin ará lé, ọ̀rọ̀ nìyẹn o. Ẹ̀yin tẹ́ jáláwẹ̀, ẹ kàn ṣe sùúrù díẹ̀.
Hello, gbogbo ilé ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn o.
Ọjọ́ mẹ́ta a ti mí ìsára o.
Bẹ́ẹ̀ ni, mọ́rin ní àjàsòrò, ẹ káàbọ̀.
Èmi ló. Hello, Alhaji
À ń gbọ́ yín.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ayébọ̀bọ̀
Yes ma.
Ẹ ti ẹni Facebook.
J of Ghana. Mo kí
Ok,
gbogbo ará ilé o.
Gbogbo lè ń kí yín o.
Ṣé rí
Ah,
Ẹ ti ẹni Facebook.
ètò tẹgbẹ́ wálé ní ìta ni. Hello.
À ń gbọ́ yín.
Ṣé rí ibi tí mo ti kọ́kọ́ máa mú ọ̀rọ̀ tèmi lọ ní ọ̀rọ̀ passport.
Ok.
Ṣé rí Nàìjíríà ta wà yẹn, kò sí nǹkan tí ò ṣeé ṣe tó bá ti lówó ẹ̀ dání.
Mistake ni o.
Ọ̀rọ̀ pé wọ́n gba passport fọ́mọ pé kò í ṣe orúkọ Liam ló wà ń bẹ̀. Tán bá débi tán ti ń gba ìwé ọjọ́ ìbí fọ́mọ, kò sí nǹkan tán lè ṣe tó bá ti lówó ẹ̀ dání. Bó sorúkọ Alọ́ba ló wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀. Tẹ́niyẹn bá ní kán bá òun yí sórúkọ tí bàbá nígbà tán ti han Mohbad lè mọ̀ nísìn, tí bàbá ọlọ́mọ ṣẹ̀fẹ́ wá kílèmù ọmọ ẹ̀ tó fẹ́ kán bá òun gbé sá lọ, wọ́n lè yí orúkọ ẹ̀. Ọ̀rọ̀ tó wó bá ti ṣe tì ní Nàìjíríà, ilẹ̀ ló ń gbé ni òun lọ̀rọ̀ wọn. Bó wù yín, ẹ lè ní kán bá yín bá dé tí déètò ọba ti yín tẹ́ bá ti lówó dání wá ṣe, kò sí nǹkan tán lè ṣe. Ó kàn jẹ́ pé ta ni bàbá bébì, ó ti fojú hàn. Tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ nọ́ṣẹ̀ǹjì mo bá nọ́ṣẹ̀ǹjì orúkọ Liam kúrò lórí orúkọ ọ̀rọ̀ gan sọ ká má kàn ṣáláì má dá sí ọ̀rọ̀. Ẹ̀yin gan ti máa ń parí ọ̀rọ̀ ìgbésẹ̀ ìsísẹ̀ntẹ̀lé ayé bọ̀bọ̀ àti DJ Babs bẹ́ẹ̀ ṣe máa ń tu ọ̀rọ̀.
ọ̀rọ̀ ká má kàn ṣaláì sọ sí ni. Ṣé ẹ rí wọ́n ní ìtẹ́lẹ̀ dí èèyàn kò lè sọ pé òun ò rí rí rìnà rí èèyàn, ó ní ìyá ní Ṣadé àtẹ̀gbọ́n ẹ̀ méjì. Bóyá wájú lọ lọ́kọ̀ ń wà wọ́n lọ méjèèjì lọ́wọ́ kúkú mọ̀. Torí tèèyàn bá máa jọ ṣáká kó jọ ṣáká, èmi ò máa bùrọ̀ jọ ṣáká ìṣoko. Ṣadé yẹn lásọ̀kan kúkúrú lè ní òun látúnṣọ̀kan gogoro lọ́la. Tó bá ti mọ̀ pé ó dáhùn lójú, kó lọ sí immigration, kó lọ ṣe ìwádìí ọ̀rọ̀ orúkọ yìí, kó ṣẹ̀ wá tún fáyé gbọ́. Torí ilé tó ti sọ ẹ báyìí, èèyàn ò lè bìlífọ̀, ó tún lè dọ̀la kí fáì kó pohùn dà. Àbí ẹni mo parọ́?
Ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ mà.
Ahẹ́n, torí ọ̀rọ̀ wọn ò fẹ́ yé èèyàn mọ́. Wọ́n ṣàfẹ́ máa da ọ̀rọ̀ wọn fẹ́ máa dàrú mọ́ èèyàn lójú. Àmọ́ bí tí gbogbo wọn bìlọ́ǹgì sí. Tó bá dẹ̀ jẹ́ pé orí wọn tí ò pé tẹ́lẹ̀, torí wọn ò ti pé, kán jẹ́ ká mọ̀. Kán kúkú dúró sójú kan tí wọ́n lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ rí ní eléyìí tó pera ẹ̀ ní Kàrímọ́ ní tiẹ̀? Kàrímọ́ òun ló gbàbúrò ẹ̀ nímọ̀ràn ńgbà tó fẹ́ gbé sá lọ. Àbí kò yé yín? Òun ló gba Wùmí ní àmọ̀ràn.
Àgbọ́yé.
Ó ti fẹnu ara ẹ̀ gan sọ lórí platform ẹ̀ tó ó lòun ò mọ ìkúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tàbúrò ń sọ fún òun, ó lòun mú lòun gbà yẹn tóun ò fẹ́ kán padànù, tóun ṣe fẹ́ fi gbé travel bẹ̀tọ̀ ọ̀nà jọ wá dí mọ́ àwọn méjèèjì. Ọ̀rọ̀ nípa ti Bukky Jesse.
Yes ma.
Ṣé ẹ rí ẹni tó bá ti sọ pé kán máa tóun, kán máa tóun, àwọn kan á tó tá jù ú lọ.
Bẹ́ẹ̀ni.
Yomi Fábíyì tó ń ṣe lára ẹ̀, iṣẹ́ tí Bukky Jesse gbé dání kì í ṣòun ni Yomi Fábíyì gbé dání, kì í dẹ́ ṣòun làwọn tí oníkàlùkùkù ló mọ iṣẹ́ tó gbé dání. Ariwo orí íńtánẹ́ẹ̀tì ni Bukky Jesse ń pa káàkiri àti àwọn tó rán lọ sí ilé ìyá Mohbad kán lọ máa gbóhùn sílẹ̀ lẹ́nu ẹ̀. Àti ìgbọ́bi tó ta ti sọ pé ó tẹ̀ pọ́lọ́pàá kan rí kó bọ́lọ́pàá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. So Yomi Fábíyì gan ti fúnra ẹ̀ jáde sọ̀rọ̀. Ó ní kò sí glory tóun fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí ju pé ó lẹ́ni bá wù tó bá du glory, ó ní kó máa dù. Ó ní nǹkan tóun ṣà ń wá ni pé kán mọ kú tó pa ọmọ kékeré yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn Mohbad ló ń pè bẹ́ẹ̀ o. Ó ní ikú tán fi pa, ó ní kò tẹ́ òun lọ́rùn. Ó ní kán wò bọ́n ṣe sọ́rùn ẹ̀ sínú pósí. So èmi ò wá máa rúwo tẹ anybody tó bá ṣàti gbé justice Mohbad dání, tó bá ti kọ́kọ́ sọ̀rọ̀ síta tí ò kì í ṣe Bukky Jesse, mi mọ̀ bára ẹ ṣe máa ta bí àgbàdo yangan o, kò yé mi. Kò dẹ̀ lè dá tó lè dá nìkan ṣe justice Mohbad. Kò Yomi Fábíyì ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní òfin ó ló mú pé kán. Ó ní wọ́n sọ fóun, ó làwọn náà dẹ̀ mọ nǹkan tán rí tán lọ gbé padà. Ok.
Kí ni?
Naira Marley ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní gbogbo àwọn tó wà pẹ̀lú Mohbad 24 hours, 74 hours, ó ní ká lọ kó gbogbo wọn. Nǹkan tẹ̀mí kan wá fẹ́ sọ sọ̀rọ̀ Naira Marley àti kí lorúkọ èkejì ẹ̀ yẹn.
Sam Larry.
Èkejì ẹ̀, Sam Larry.
Sam Larry. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí gbogbo wa dé níṣòwò òtẹ́tọ̀ ọmọ Yorùbá ní gbogbo wa. Ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ wọn, wọn lè sọ pé wọn kú tó pa Mohbad, plan work ní gbogbo wọn. Báwo ló ṣe jẹ́ pé ìgbà tó ń pa Mohbad làwọn méjèèjì wá travel sí? Báwo ni wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la fi ń wò ó? Báwo ló ṣe jẹ́ pé ìgbà yẹn gangan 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 náà wá mú travel wọn sí? Ìyẹn lọ síbẹ̀. Ok, ìgbà tán sí Wùmí ní ó ní ọ̀bẹ máa kàn jẹ́ náà fi gún Mohbad pa.
Báwo ló ṣe mọ̀?
Ìyá Mohbad náà ní wọ́n ti ṣubú lulẹ̀ ni.
Àbí ṣé ó ní wọ́n ti ṣubú lulẹ̀ ni, àbí ó ní wọ́n lù ú pa ni? Ìyá Mohbad ló sọ pé wọ́n lù ú pa, àdúrà ló sọ pé wọ́n ti ẹ̀gbọ́n òun ṣubú lulẹ̀ ni. Ẹni tó sọ pé wọ́n fi ọ̀bẹ máa kàn jẹ́ pé òun náà fi gún Mohbad pa, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró ló jáde. Ta ni ò fàmọ́ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Kí ni Sanders ń wá nínú pósí Mohbad tí ò bá sì ti pé lóòótọ́ náà gún Mohbad ní ọ̀bẹ tó wá ṣẹ̀jẹ̀ síta náà, fẹ́ kẹ̀jẹ̀ yẹn máa kán lọ nínú pósí tó fi sí, tó fi lọ kó Sanders sí tẹ́lẹ̀ pósí yẹn.
Sawdust.
Ẹgbọ́ òkú mélòó lẹ sì gbọ́ pé ó kú nílẹ̀ Yorùbá rí tó kó Sanders sínú pósí ẹ̀?
Sawdust.
Ṣé ìyẹn wà nínú àṣà ìsìnkú Yorùbá ni?
Bá ṣe tí wọ́n
Láṣẹ pé agbẹ́ gìtà nígbà tó wà láyé.
Wọ́n tún lọ wú òkú ọmọ yẹn lọ́jọ́ kẹsàn-án, ẹ̀jẹ̀ sì pàpà ń kán tátáátá ń bẹ̀. Tí ò bá sì ti pé wọ́n gun ní nǹkan ni, tẹ̀jẹ̀ yẹn wá ń dà lójú ibi tó ti gun yẹn sínú pósí, kílẹ̀ jẹ́ tún wá nínú pósí? Ṣé ẹ kàn rí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí, gbogbo wọn kàn máa ṣùtì ara wọn lẹ́sẹ̀ báyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ti rọra ń fojú mímú wọn bọ̀. Ẹ bàbá Mohbad ní tiẹ̀ kò tẹ̀ nídìí, tó bá ti lọ kówó ẹ̀ sórí DNA test bá kàn kówó tó fún ni. Nǹkan tó yẹ kí bàbá Mohbad ṣe báyìí, kó gbégbèsè, kó lọ sí immigration office, kó lọ ṣèwádìí. Simple. Tí ò bá ti ṣorúkọ alọ́ba, tí ò dẹ̀ kì í ṣe kankan lára orúkọ Mohbad náà fi ṣe gba passport fọ́mọ yẹn, kán ti mọ̀ pé DNA ti ṣe ra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí nìyẹn o, tèmi tí mo fẹ́ dá sí nìyẹn o.
Ẹ ṣeun màmá, jẹ́ wí tèmi.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, ó dìgbà kan náà o.
Yes ma.
Hello ma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ káàbọ̀ ma.
Ah, a ti dé láti honeymoon náà tó.
Bẹ́ẹ̀ ni, honeymoon ńlá.
Ah, honeymoon lára lọ. A fún oríire o, a káàbọ̀ gbogbo ilé o, God bless you, ẹ kú òǹgbẹ Alhaji. Mo ti fẹ́ tán.
Àwa nìyẹn. Yes ma.
God bless you. Ayé máa ń pè. Mo kí yín o.
Bàbá.
Yes ma.
Àwọn kò Jíde bàbá.
Yes ma.
CDK, CDJ, whatever, mo kí ẹ̀yin náà.
A kò ń gbẹ o.
Ẹ ṣé. God bless you.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan.
Alhaji, kò ní rẹ̀ yín lágbára Olúwa. Mo kí gbogbo ilé o. Mo kí ayé kò tọ́, mo kí màmá Èkìtì àtàwọn tó tún máa pè náà.
Yes ma.
Ẹ ṣé, God bless you.
Yes ma.
Ẹ tí ò dùn gbẹ.
Ẹ lákọ̀ọ́kọ́. Kí lẹ sọ sà?
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Lákọ̀ọ́kọ́, ẹ ṣé gan gbogbo program tẹ̀ tí wọ́n wá fún wa, torí mo mọ̀ pé rọ ẹ ti ṣe sọ ètò rẹpẹtẹ tó yà lè dá sí tèmi ò dẹ̀ rántí bọ̀ eléyìí tẹ́ báyìí èmi máa dá sí ẹ nípa Kàrímù. Tẹ bá àjì tẹ bá gbogbo nǹkan tó bẹ ní àdúrà ẹ jọ wọ́n fáìdà ibi tó yẹ ká ti ti ibi ìdájọ́ kó gùn bí àbí kí lè ṣe ń sọ ká kó gùn ọ̀rẹ́ fà Yorùbá ká máa ń pòwe yẹn.
Káàtì fi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ ọlẹ́sàárì.
Ẹ ṣe, God bless you. Mo láti wá wọ́n dà ẹ wá ṣé díẹ̀ mọ̀ nípa ikú ìmọ́lẹ̀ ni tí ò fẹ́ káṣírí tú wọn láti láìkú ọ̀rọ̀ ó wà sọ gbogbo ara ti tán rẹ̀. Ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn pé gbogbo wọn wọ́n mọ nǹkan tó pa ìmọ́lẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ ní pé àdúrà ẹ́ gbogbo nǹkan tó wà nínú ọmọ yẹn ṣé mo bá ń sọ láti jọ àlàyé tẹ́ bá lísì sí gbogbo program wa ipe ọmọ yẹn wọ́n ti pa ọmọ yẹn sáyé because nǹkan tí ojú ọmọ yẹn rí kò lè sọ síta, so wọ́n ti sọ ọmọ yẹn di wèrè sí ara. Because mo sọ fún yín, mo níṣẹ́ rí program tá à ń ṣe, therapist ló jẹ́ fún àwọn ẹlòmíì tó wà nílé tó pé tó bá gbọ́ inú wọn á dùn, gbogbo ẹ̀fẹ̀ tẹ́ máa ń ṣe á múnú wọn dùn, wọ́n rí ibi tó máa ẹ̀mẹ̀ tó máa escape to, tó máa sọ mind wọn sí. Ẹ̀rí pamọ́ all the time, ọmọ yìí nǹkan tó Wọn ò jẹ́ kó sọ síta. King Red ìyẹn protect yẹ. King Black yìí tó jẹ́ Queen Black, ìyẹn màmẹ́, ìyẹn náà protect. Wọn ò jẹ́ kó ọmọ yẹn kó sọ̀rọ̀ síta. Ṣé wọ́n ti pa ọmọ yẹn sí ayé? Nǹkan tó ń rí Aláàjì ó ń tọ̀ mẹ́yìn ọmọ yẹn. Kàrímù àwọ̀rẹ́bà lọ́jọ́ yẹn tí mo wo program ẹ̀ èmi tí mo gbé ti ń já.
Ah, network.
Ah, network ni.
Fẹ́ polówó ẹ o. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ̀ bá fẹ́ polówó ẹ̀, tẹ̀ bá fẹ́ polówó wa, tẹ̀ bá fẹ́ polówó ẹ̀ o, tẹ̀ bá fẹ́ polówó wa. Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà.
Hello sir. Hello. Hello sir. Hello. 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 Ṣe network nìyẹn?
Network ni. Òjò rọ̀, òjò rọ̀.
Òjò ń rọ̀ gan.
Tó ọ̀rọ̀ táwọn yẹn ti ń sọ lọ yẹn sófà.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ ọlọ́pọlọ, ọ̀rọ̀ alálùbáríkà ni.
Ọ̀rọ̀ làákàyè.
Ọ̀rọ̀ làákàyè ni.
Ọ̀rọ̀ làákàyè.
Àti program àkọ́kọ́ o àti kejì o, kò séyìí tó máa jẹ́ àṣàdànù nínú àwọn programs wa tá a ti ṣe Lénìí.
lénìí.
Pàápàá jùlọ ta ni bàbá bébì?
Wàá dẹ̀ ti eléyìí tá a dẹ̀ tún sọ, ta ni Bàbá bébì tá a dẹ̀ ń sọ lọ́wọ́ yìí.
Ẹ̀dẹ̀ tí yóò yé wa, ẹni ṣàfẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ àníhàn yìí.
Páálí.
Ẹni ṣàfẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ àníhàn yìí.
Páálí ni.
Ẹ sì ní ká lọ chẹ́ẹ̀kì.
Passport ni.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ chẹ́ẹ̀kì orúkọ tó bá wà lórí ìpalí.
Kódà ẹ sọ débi pé ká mọ̀ wòlé chẹ́ẹ̀kì ti wù mí.
Ọ̀, rárá, a nídìí tí wù mí.
A ní ìdẹ. A ṣáà lè sọ pé orúkọ bàbá tiẹ̀ náà lòun náà ló tún fi sórúkọ Liam.
Àwọn á ní sí bàbá ìlú fún lóyún.
Bẹ́ẹ̀ni.
Ká tiẹ̀ wá sọ pé bóyá bàbá yìí lò fún lóyún, kò tiẹ̀ kàn wá. Orúkọ tó wà nù kínní ní kó lọ gba property.
Ìfàwọ́dẹ̀ simple.
Tó simple.
Ó túmọ̀ sí pé ọmọ yẹn ò ń ṣe ọmọ àlọ́ àjọ ọmọ wọn ni sókò ẹ̀ ló wà ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Aláwọn tó ń àwọn tó ń fọ àwọn followers Wùmí Alájì, ẹ̀rù wọn ń bà mí.
Ayé
Ẹ má jẹ́ kẹ́rù báyìí, àwa wà ń bẹ̀.
Hello.
Hello sir.
Hello, sir.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Ìtẹ̀síwájú Alájì.
Ah.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Bàbá.
Ìtẹ̀síwájú Alájì.
Gbé ogun mi gbogbo lé, ẹ ṣeun.
Mo kí gbogbo ilé o.
Yes, sir.
Kí yín o.
Mo wèrè o. Ẹ kú ìfọ̀mọ ènìyàn ṣe, ẹ kú ètò.
Tá a wà nìyẹn.
Alájì, ṣe rí ikú Mohbad, kì í ṣe sudden death o. Kì í ṣe sudden death àtọ́ pé ó kàn kú lójijì. It was well arranged, it was well planned.
Plan.
Wọ́n dẹ̀ sì kú tẹ̀. Lóòótọ́, Wùmí ló pa gbẹ̀yìn, inú ilé ló kú sí tí Wùmí wà ń bẹ̀, tádúrà wà ń bẹ̀, tí gbogbo wọn wà ń bẹ̀. Bọ̀ ikú yẹn náà, mọ́tilé mọ́tìta ló fi gbogbo ẹ̀ fi parapọ̀. Ṣé ẹni tó bá fẹ́ wádìí gbogbo bí kú ṣe ṣẹlẹ̀ gangan, Naira Marley ó mọ̀ pé ó máa kú, òun ló ṣe kúrò ní country. Sam Larry ó mọ̀ pé ó máa kú, òun ló fi sọ pé all stations settle, pé inú fíìmù lòkù ti ń yọ síyàn.
Then bọ̀bọ̀ tí ó lọ kọrin fún, kí ló ṣe bọ̀bọ̀ yẹn tó mú Prime Boy tó mú mọ́lẹ̀, tí ó jẹ́ kó tẹ̀lé Mohbad kó lè bá aráyè jà gbogbo ìjà yẹn, ó jẹ́ kí gbogbo wọn lọ tán.
Cubana Priest.
Tẹ bá gbọ́ nǹkan tí Prime Boy sọ, ó náà rò pé bóyá ó tiẹ̀ fẹ́ kí ó tiẹ̀ ṣẹ́jú díẹ̀ kó bá ń bá Mohbad sọ̀rọ̀, kóun dẹ̀ wọ inú mọ́tò yẹn kó máa tẹ̀lé wọn lọ. Ó ní ṣe lórí mọ̀ pé gbogbo wọn ti lọ tán pátápátá kó tó ju òun lẹ̀ kó máa lọ. Òun ni àyà fi kí Wùmí, tí Wùmí fi kárí iṣẹ́ yẹn. Wùmí mọ̀ pé àwọn èèyàn mọ̀ pé ó máa kú, wọn ti ń retí kú ẹ̀, wọ́n plan yẹn gidi. Iṣẹ́ ní gbogbo nǹkan tí Kàrímọ́ ń sọ, Kàrímọ́ mọ everything láti bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ pé mi ìfìgbà kan gba ti Kàrímọ́? Gbogbo gbàtà bá ti ń sọ̀rọ̀ pé kan fún ní benefit of doubt, mo ní láyé láyé, mo ní kò possible. Mo ní kò ń ṣe béèyàn ṣe ń rescue àbúrò ẹ̀ nìyẹn. Ó gbéra wá láti Amẹ́ríkà, ó kówó dání, ó bóde ń dé ló ń gbé lọ́lé babaláwo tí wọ́n fúnra ẹ̀ sọ pé ẹ̀ lọ Ìjẹ̀bú Òde. Kó tó kúrò lamẹ́ríkà ló ti ń pe bàbá Fálànà náà, ti ń connect bàbá Fálànà mọ́ ẹ̀. Bó ṣe ní mọ̀ pé gbogbo wàhálà yẹn ń lọ bẹ́ẹ̀ náà ló ń gbé lọ sí America embassy láti gbé escape. For what? Ṣé tó bá ṣe ọmọ ìyá àti àbábúrò tiẹ̀ ló kú, ṣé bá ṣe ní kó gbéyàwó escape nìyẹn? Nǹkan tó ń jẹ́ kí gbó Kàrímọ́ máa ṣe gbogbo nǹkan tó ń ṣe, ó kọ́kọ́ rí mọ̀ pé Wùmí ó betray níbi ọ̀rọ̀ olówó dé. Gbogbo bó ṣe lówó yẹn tó ń wọlé, ó ti mọ̀ pé bó ṣe máa pa gbogbo owó yẹn tí wọ́n á gbé tàjọ gbowó sá lọ, tá lọ máa náwó nìyẹn. Bọ̀ ńgbà tó wá rí mọ̀ pé Wùmí gé òun, ìyẹn lòun náà fi yarí mọ́ Wùmí lọ́wọ́ à pé kàkà kíkú má jẹ sèse àfi ṣàwàdànù, tó dẹ̀ yẹ pé orí Mohbad náà ló ṣì ń bá àwọn jà sí gbogbo ẹ̀. Ńgbà tó ń tún wá rí mọ̀ pé ìjà yẹn ti ń lọ, ń lọ, ń lọ bẹ́ẹ̀ yẹn, pé gbogbo ayé tó ti ń dáhùn lẹ̀, ó tún ti ń padà sọ́dọ̀ àbúrò ẹ̀. Ṣé rí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ? Ẹ mọ̀ pàtìlẹ̀ ni mo ti máa ń tẹnu mọ́, kò sígbà tá àṣírí ò ní tú, torí àṣírí tọ́lọ́hun ò bá ti bò, kò sẹ́dá àlàyé kan tó lè bò mọ́, kò possible. Ṣé rí ibi tọ́rọ̀ ń lọ yìí, àṣírí gbogbo wọn máa tú, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Ṣé rí, either ẹ believe me, ẹ believe me, ẹni tí Bukky Jesse bá ń bá ṣe ni bàbá ń bá ṣe o. Bàbá àti Bukky Jesse jọ lẹ̀ pọ̀, kò sí nǹkan tẹ́nìbọ̀dì fẹ́ sọ fún mi. Ìjà tí bàbá ń bá Yọ̀mí jà, òun náà ni Bukky ń bá Yọ̀mí jà o, pé wá o kàn lè dé lọ́sàn-án kan òru kan, nǹkan tó wà láàárín, nǹkan tó ṣẹlẹ̀, àṣírí lẹ gbọ́lẹ̀.
Ó dẹ̀ mọ́rọ̀ bọ́ mbẹ́ yẹn o.